It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ọjọ́ kú àìpé. Ṣé gbogbo nǹkan tí mò ń sọ eré ló ń jọ lójú mi? Mo ń sọ fún ẹ pé ọmọ ọlọ́mọ ló forí kó nǹkan tó wà nílẹ̀. Mo ń sọ pé òun mọ̀ pé mò ń dọ́kùnrin.
Má bínú, ṣé ìyá mi ló yẹ kó forí kọ́ ni?
No, ṣé o expect kí n kúnlẹ̀ fún àwọn riffraff tó wà ní living room lọ́sàn yẹn? Ṣé o expect kí n kúnlẹ̀ fún wọn àbí báwo ló ṣe expect kí n kí wọn? Or what are you saying?
Mi ò mọ̀ yín rí, mo jẹ́ rí pé ẹ tẹ̀lé mi ni.
Làbákẹ́, dìde kó jẹ́ ká gbàdúrà kó tó máa ń yún káàkiri. Làbákẹ́.
Owó níná ni èmi o, èmi Dọlápọ̀, mi máì kí n ní owó láàárọ̀ kí anything ṣẹlẹ̀ kọ́sàn tó pọ́n, mi máì kí n ní owó lọ́sàn-án kí n má tiẹ̀ fojú mi ba ìrọ̀lẹ́ rárá.
Ẹni tí mo feel pé ọkàn mi nífẹ̀ẹ́ sí. I want to trust you with this ring. I would like to put this ring on your finger.
Èèwọ̀ kí lélẹ̀? Ẹni tó bá da ewu, òun léwu tẹ̀lé.
Ọmọ tá à ń sọ pàrẹ̀ o ká gbóná mọ̀ bẹ́ẹ̀ bu aláwọ̀ funfun bá ru ọ̀rùn ọ̀wọ̀.
Ọlọ́run tó ṣẹ̀dá ayé, òun ló mọ̀ túmọ̀ ẹ̀.
Èmi tó ní bọ́ọ̀lù jọ náà.
Ajá tó bá gbómi yọ dẹran ògún, àgbò tó kàn ní adẹran mọ́lẹ̀ lónìí lẹ́ dẹran mọ́lẹ̀ mi mọ̀ wíwẹ̀.
Ọlọ́run tó ṣẹ̀dá mi, ó ní ohun tó fẹ́ fi mí ṣe, tó sì ń fi mí ṣe ohun tó wù lọ́wọ́lọ́wọ́.
Àwọn togun-togun. Àwọn togun-togun.
Embarrass òun.
Nǹkan ṣe é ni. What is your problem?
Ẹlẹ́ẹ̀kejì tí màá bí ẹ rè, mo ní ṣé o mọ̀ mí?
Ó ní mi ò mọ̀, ẹran ni mo mọ̀.
Èmi irúnmọlẹ̀ tí gbé ní omi tó ní wàìwàì, àgọ́ arapa àbí tó ró lẹ́nu.
Ti ṣiṣẹ́ láyé mi.
Ọ̀tá àbọ̀ kì í pẹja lálẹ́ odò, èèwọ̀ òrìṣà ẹnìkan kì í fi kóńdó palábàáhùn. Èní lọ gbọ́jọ́ kú lọ́wọ́ mi. Ẹ mọ iye tí mo ti pa ni. Mo ti pa dẹ́ndẹ́ ọ̀tá. Ẹ̀yin lẹ́kàn.
Báwo mo travel báwo bí 2 hours ago èmi àti wọ́n ìjọ sọ̀rọ̀ náà.
Bàbá àwọn ọkùnrin.
Nǹkan tí ń ṣe mí gan, mo ti sán sára gan o.
Láti èní lọ, èmi lọmọ ọ̀dọ̀ yín.
Lọ́jọ́kọ́jọ́ tó o bá gbìyànjú láti sọ owó ẹ̀dá tí mo jẹ́ fún ẹnikẹ́ni.
Ta ló fẹ́ ṣí gate fún un?
Màá ṣe ìwọ àti àwọn mọ̀lẹ́bí ẹ bí ọṣẹ ṣe ń ṣojú.
Ó ṣe.
Gbogbo nǹkan ni mo ti fi explain fún ẹ. Ó ní reason tí lady fi wà nínú ilé láti pé wá help wa ní àsìkò. Ṣé kí n bọ́ṣọ́ mi sí òkè tó explain fún ẹ ní? Lady wá síbi ó ní purpose tó fi wà bí for crying out loud. What is it?
Ọmọ yìí yóò sọ ọmọ wa olókọ òru ló máa lè ní ọmọ àlè paraku ni.
Nígbà mo wà ní oyún, mo wá ń bá dádì wa. Dádì wa, ẹ dákun, ẹ wá máa tọ̀pù ẹ̀. Wọ́n ní rárá, òun ò lè gorí mi. Ó dá tẹ́ bá tẹ̀lé gorí mi, ẹ jẹ́ mẹ́yìn wá kẹ́ fi sí látẹ̀yìn. Wọ́n ní rárá, ìyàwó wọn náà ní rárá.
You're so insensitive. Ó wọ bedroom ọkọ àtìyàwó ní time yìí. Ó wá wọnú bedroom tiwa, olọ́mọnú tiẹ̀ ń ké. Pẹ̀lẹ́, Maria tó bí Jésù.
Àti ẹ̀ wá ń ṣe tọ́tọ̀ ọ̀tún. Àti ẹ̀ wá ń pọ̀ close. Àti ẹ̀ ń jákè ìgbà tí ó pọ̀ wọ̀. Ọlọ́ọ̀ ìgò tí mo rú lánàá yóò yẹ kí n mú wọn lọ́rùn nìkan gbọ̀hún ṣe menstruation.
Sẹ́rẹ́gẹ́sì mo à mi ní mọ́ kí ni òun ló tàjù lórí igbá mi. Òun àti sisi pẹlẹbẹ bàbá gbẹ ẹ fún mi sẹ́rẹ́gẹ́sì o, ẹ fún mi sisi pẹlẹbẹ, ẹ fún mi sẹ́rẹ́gẹ́sì. Wọ́n máa ń tukọ̀ ni wọ́n máa fi ń lò sẹ́rí nǹkan tí mo gbé dání tí máa mú sẹ́rẹ́gẹ́sì tí máa dà sí tí máa ṣe tí mo mì kọ́ra ẹ̀ tí máa ń bù sójú.
Ẹ lè mọ̀ pé mò ń mu kankan, ojú mi àtẹ̀ máa tírín nìkan tó máa fi mọ̀ pé mo bu nǹkan sójú ni pé ojú yẹn máa lẹ́rìí.
Ṣe rí gbogbo inú ilé ìbò ṣe rí tẹ wò látòkèdélé àti ọgbà àti everywhere, gbogbo nǹkan ta ní pátá, 90% ní ti ọmọbìnrin yẹn ń bẹ̀.
Ẹ̀yin Yorùbá tó bá ti wà nínú relationship ẹ̀ ní tí fọ̀ọ́sẹ̀ kan ìyàwó mi ọkọ mi orí burúkú tẹ máa ń lò fúnra yín yóò ti jẹ́ kó bìlíìfù pé bóyá o ti fọwọ́ ìyàwó.
Mo náà ọmọkùnrin o, gbogbo iṣẹ́ mi ò tẹ̀síṣẹ́ mi fún ọ, ò tẹ̀síṣẹ́ mi jáde rárá, gbogbo wàhálà mi, gbogbo àgùn mi, ìṣẹ́gun náà ni ara ẹ̀ ló ń bí lọ.
Kí ló dé tẹ́yìn méjèèjì ẹ̀yin tí ẹ̀mọ́ tó wọ̀ bá ti ẹ̀mọ́ ẹ̀yin mọ̀ wípé òòṣà wa, òòṣà ìdílé wa, kí ló dé tẹ̀ lọ fún mi? Nígbà tẹ́ mọ̀ pọ́ máa lè ní, kí ló tẹ̀ fún ní wọ̀nyí? Kí ló tẹ̀ ní ká lọ ṣòro lé fún?
Kẹrẹ.
Kò rẹ̀ mí.
Kí nìyẹn ò lè jẹ́ kó rẹ̀yìn? Tó bá rẹ̀yìn gan kan ọmọkùnrin yóò ní wà ló máa dúró, ó máa dàbí ṣìgìdì. Ẹ wá máa ra lubricant o, kẹ́ má máa ṣe kà fáwọn ọmọ ọlọ́mọ o. Torí tí bí bá gbẹ, ó máa ń tàyàn, ó máa ń bó.
Mo tẹ̀ máa ń fi tọ́kì ayọ̀ wọlé.
Ara ẹ̀ máa fáwọn ọmọ ọlọ́mọ ní infection.
Mo ṣe jókòó síwájú yìí, alára ẹlẹ́dẹ̀ ní wọ́n tó tún sí kú, ó ti dánmọ́. Wọ́n tó tún sí kú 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 kú, ọmọ ni. Kéré gan tó dúró kí n tó fẹ́ lé ìrẹ́ mo ti ṣẹ́ mẹ́rin lẹ́yìn ọmọ ọdún 2.
So in the space of 2 years, right, you can
Ìkarùn-ún rè tó wà nínú.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ọkàn mi lọ mi inú, ẹni àfinútọ́ tó fọkàn dání.
Mo ké sálára, mo ké sájèrò, mo sáré sókè sódò torí kò lè dára ni. Má dàbí o, má kọ̀ mí o. Hustle yìí pọ̀ jù, iṣẹ́ ajé ló sọ ọmọ nù. Má bẹ̀rù, má fòyà, ojú kan làdá ní.
Òun àfi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely. I feel so lonely. I feel so lonely. I feel so lonely. I feel so lonely.
Táyé bá ṣì jáyé o, ìwọ ni tèmi. Tóru bá ṣì ń ná.
Mo ṣe àárọ̀, mo ṣe jáde ni. Ṣé àti pé ṣé o mọ̀ mí ni?
Kí ló ṣe yẹ? Kí ló ṣe yẹ? Ṣé màá yẹ sọ ẹ̀kọ́ tó já tíkẹ́ẹ̀tì lẹ́nu ni? Yọ kọ́kọ́rọ́ ẹ̀, yọ kọ́kọ́rọ́ ẹ̀.
Ní sùúrù, ó dàjẹ́ yọ fún ẹ.
Ẹ jẹ́ bọ́ọ̀lù tí kẹlẹ̀ máa kẹ́ lọ wá ọ̀kadà mi.
Ní sùúrù náà.
Ẹ bọ́ọ̀lù kẹ́ wá ọ̀kadà mi.
Wo bí ní sùúrù náà, kí ni gbogbo eléyìí báyìí sí? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù jàre à. Ní sùúrù. Ní sùúrù.
Farabalẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé o máa fún mi ní tíkẹ́ẹ̀tì lọ ni? Ọ̀gbẹ́ni ní sùúrù jọ. Mi páàkì ibi tí mo yẹ dúró sí tẹ́lẹ̀. Mi ò páàkì. Ẹ kí ló ṣẹlẹ̀? Ẹ máa ní sùúrù jàre.
Kí ló ṣe yẹ? Kí ló ṣe yẹ? Ṣé o mọ̀ pé ẹkùn já tíkẹ́ẹ̀tì ni? Tíkẹ́ẹ̀tì ẹ̀dà. Tíkẹ́ẹ̀tì ẹ̀dà fi wọ́n mi. Akoto orí ẹ̀ ń kọ́. Happy permit ẹ̀ ń kọ́. Síkà tó yẹ kó fi sí kọ́.
Má wàá ṣe báyìí. Aláyé nǹkan jù tó rẹ̀ jọ. Tí bá ti padà bọ̀, tí bá ti padà bọ̀.
Gbogbo ohun tó ń bá mi sọ. Ẹ wá kí ló ṣe yẹ? Ó ti mọ̀ pé nọ́mà tì ní ó yẹ kó gba tíkẹ́ẹ̀tì kó lákòótó. Ó lo aláyé mi ò bá yín fa wàhálà ìdúró yín o. Wàá já tíkẹ́ẹ̀tì. Wàá ní tíkẹ́ẹ̀tì wàá lákòótó. Wàá lákòótó. Ee páàkì báyìí. Páàkì báyìí. Páàkì báyìí. Bàbá
Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló ṣẹlẹ̀ gan? Wá ṣe bí wọ́n náà mọ̀ kàràgó òdì ó dẹ̀ gbọ́ kàràgó gùn. Gbọ́ kàràgó gùn náà. Lọ́wọ́ fọ́rí burúkú yẹn sì. Wá èmi ò fẹ́ wẹ̀rẹ̀ o. Èmi ò fọ́rí burúkú o. Ọgbẹ́ni fífi lẹ́jọ́. Ọgbẹ́ni fọ̀kàrà mi lẹ́jọ́. Fọ̀kàrà lẹ́jọ́. Ọgbẹ́ni fọ̀kàrà mi lẹ́jọ́. Ọgbẹ́ni fífi lẹ́jọ́. Ọbẹ̀ ọkọ̀ yẹn fọ́ rẹ̀.
Irú kí lè lè báyìí? Ah ah, látàárọ̀ tó lù ẹ̀ tí ẹ̀ tí ń try wọ́n tí ẹ̀ gbé kọ́ wọn. Ah, ṣé kìí ṣe pé ogun ìdílé ń bẹ̀gbọ́n ìjà báyìí? Ah, èé, ṣe tún dún wọn dáì. Èé, wọn ò tún gbé.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi confirm ẹ̀, ó ti lọ lọ́dọ̀ mi, ṣé ti rí mà?
Kò í wọlé mi tí rẹ̀.
Ó ti lọ lọ́dọ̀ ti tèmi, ó ti lọ. Ẹ wọ̀ lọ, ẹ wò ó, ẹ lọ wá.
Mo ti wẹ ní sùúrù jàre, tó bá ti wọlé màá rí i. Mo ṣàlè fún yín lówó tí mi tí rí.
Mo ń kánjú ni, mo ń lọ.
Lọ síbì kan ni mo fẹ́ fowó yẹn gbé báyìí tó yẹ mo sáré mo sáré.
Ẹ ní sùúrù ni, ẹ ní sùúrù. Tówó bá ti wọnú àkáǹtì mi, èmi á fún yín ní káàṣì.
Ẹ wo àpò yẹn, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ọ̀dọ̀ mi ń bí.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ wọn, jẹ́ ń pé ìyàwó wọn tó jẹ́ ẹ̀gbọ́n mi. Problem wọn nìyẹn.
Òun ló ti lọ lọ́dọ̀ mi.
Ẹ wo, mò ń bọ̀. Ẹ ló jàre àbúrò.
Ẹ lọ àǹtí mi. Fine o, ẹ wò, èmi ò rọ́kọ yín o.
O ò rí Kọ́ládé bíi ti bá wò ó.
Èmi ò rọ́kọ yín látàárọ̀, mo tún pè wọ́n, wọn ò gbé kọ́ wọn.
Ah, jọ nítorí Ọlọ́run, Kọ́ládé ti wà lọ́nà tipẹ́tipẹ́, ó yẹ kó ti débẹ̀ yẹn.
Èmi ò mọ, èmi ò rí wọn o. Kẹ́ tètè yá mọ bẹ́ẹ̀ ṣe máa sọ̀rọ̀ ara yín o, torí interview ti fẹ́ parí, èmi ò mọ nǹkan tí mo máa ṣe sọ̀rọ̀ yín mọ́ o.
Mo dà, má bínú, torí Ọlọ́run, torí Ọlọ́run, má pè ń sìn jọ, torí Ọlọ́run.
Ẹ tètè yá pé wọn ní interview ti fẹ́ parí o. Àwọn ọlọ́mọ ara lòtọ́ bára wọn sí látàárọ̀, wọn ì tí ì dé.
Ó yẹ bá mi confirm.
Ẹ wọ, ẹ ní sùúrù jàre. Ah, ẹ ṣáà rí pé mo ṣe kan lọ́wọ́.
Ẹ má kọra mú mi nà á, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀. Ẹ ń receive call kìíní kan kìíní, ẹ dáhùn.
Ẹ má bínú.
Ẹ bá mi check ẹ.
Tó bá ti wọlé máa rí sẹ́ẹ̀. Ah, ẹ lọ Kọ́ládé.
Bẹ́ẹ̀ lọ́kọ̀. Ó wà lọ́rọ̀ ọ̀gá fine.
Ṣé kò ṣe pé ọ̀gá bínú ṣá?
Mi ò mọ bóyá ń bínú bóyá ò bínú o. Àwọn ọlọ́ni finance, mo ti try best mi. Wọ́n ní kẹ́ máa bọ̀ ẹ́ lórí wọn náà.
But I don't understand. What is happening here? Máa yẹn bá mi bíbá ẹni. Èmi ló yẹ kí n kọ́kọ́ wọlé, ṣé mi wá tẹ̀bà bíbá ẹni?
Ẹ ṣọ́ọ̀pù ẹ̀bẹ̀ ṣiṣẹ́ ń bí. Ẹ ó bẹ ṣe ń sound. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀ nǹkan tẹ́ bá wá kọ́ làwọn bá wà o. Ṣe ní sùúrù, ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan tẹ́ bá wá. Ṣẹ gbọ́.
Okay, mo ti lọ.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làbídáyé o.
Hello there.
Ẹ̀rọ ọkọ̀ báwa wà ní báyìí sí.
Ah. Ó bákan náà ni o. Ah, bákan náà ni. Ọ̀rẹ́ jẹ́ ti sú mi jàre dó àwọn ọlọ́kadà yẹn ṣòṣì tí wọ́n bọ̀. Ó mọ̀ mo dé ọ̀dọ̀ ga mo ti ẹ̀ bẹ́ ni tó ti ń bá sọ̀rọ̀ jàre. Ó làpọ̀ tí náà tó fẹ́ mú wọn kàn ń ṣe formality ní jàre.
Wọ́n ti lẹ́yìn tó fẹ́ mú bí ti báwo.
Dó àbúrò ẹ̀ náà bínú gan, mo dey understand, but pé mo pẹ́ débẹ̀ bọ́kọ̀ fi yẹn kódà wọn sọ̀rọ̀ débẹ̀ gan. Wo tó ti ẹ̀ ṣe mí sìn ni pé ṣẹ́ gbóló wà ṣọ́ọ̀bù àbí.
Ó ìjẹun. Ó dá gbọ́kadà kó máa bọ̀ ṣọ́ọ̀bù gbà yẹn.
Jọ tó rọ Ọlọ́run, kò sówó kọ̀ọ̀kan lọ́wọ́ mi tí màá fi gbé báàgì débẹ̀. Màá máa bọ̀ ń ṣọ̀, màá máa bọ̀ ń ṣọ̀.
Jọ mo fọlọ́run bẹ́ẹ̀ o, má gbé ọ̀kadà tó wọ́n o, kó ná dáadáa o. Àwọn àbókì yẹn, àwọn yẹn ni kò gbọ́kadà wọn.
Ẹ mọ̀ kí màá ná náà bọ̀ àbókí tó sọ ẹ̀ wọn kọ́ kú ó. Ọlọ́kàn lẹ́sẹ̀ dànù, ó yí dábàá ìṣe fẹsẹ̀ wá nǹkan kiri o.
Wọn ò lè kó ẹlẹ́sẹ̀, máa bọ̀ ṣọ́ọ̀bù.
Wọ́n ẹ́ ní àwòṣà máa bá ẹ̀ ń bẹ̀ máa bá ẹ̀.
Abolówó ṣe mọ̀kùmọ̀kùn.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa fẹ́ rí sẹ́nu.
Díà.
Ah!
Ó tọ́jú
Wọlé káàbọ̀.
Ó
mi.
Pẹ̀lẹ́, báwo wà níbi tó lọ?
báwo ni?
Ọkàn mi lọ mi inú ẹni àfinú ọ̀dà.
Ó ẹja ni jàre. Wo àwọn pípọ̀ yẹn wọ́n ìwà ẹ̀ wọ́n ti mọ ohun tó fẹ́ mú jàre. Wọ́n kàn fi kínní ẹ̀ ṣe fọ́mátì pé dandan káwọn publish ẹ̀ síta pé àwọn wáyàn wáyàn wọn ò ní ìdè wọ́n ti mọ ẹ̀ tó fẹ́ mú.
Ah.
Ah, wo dẹ ẹni tí ò bá ti mọ̀yàn lù yìí, èèyàn gbọ́dọ̀ máa fi èèyàn mímọ̀ sọ̀rọ̀ nílùú yìí ni o. Tí ó bá sí ẹ̀ kò sí nǹkan kan kò tí mi rí mẹ́ẹ̀ ṣá ọmọ tó ń ṣe.
Ah. Nǹkan tó rọ̀ ló ṣe máa ń sú mi náà nìyẹn. Ah ah. Oh my dear, ìwọ ló ní jẹ́ kó sú ẹ o. Má jẹ́ kí experience lè, má jẹ́ kó discourage ẹ o. Ẹ ìyẹn ọmọọgbà tí Ọlọ́run máa dé, àsìkò tiwa náà máa dé.
Àmín.
O ò lè give up ni o. Giving up is not an option.
Èmi ti rò pé business ẹ̀ bí a ká wá owó ká yá owó tó tóbi ká dẹ̀ invest bí àbíkó kájọ máa ṣe.
It's not for you. Jẹ́ kí n máa ṣe yẹn, it's not for you. Lágbára Ọlọ́run náà máa bá mi pèsè iṣẹ́ alálùbáríkà fún ẹ.
Àmín, àmín.
Pẹ̀lẹ́.
Àbíkọ́ tó bá ń fọ́ọ̀nì ni pé ṣiṣẹ́ olówó ló máa ń pè ẹni tó bá ṣe wá lọ́lẹ̀ ni akàwé á ṣe òde ṣẹ́bíyẹ ká dẹ̀ ríṣẹ́ Nílùú iná ọmọ ọ̀rẹ́ mi kan tó ń sọ kìnìún yẹn, ó fẹ́ wọ yunifásitì, ó wọ cut off bank, wọ́n tún kó ṣe mú wá kó tó. Ẹ wo Ọlọ́run ṣàánú ẹ wo àmì wo ṣé mo lè rí nǹkan jẹ tó ebi ń pa mí ní jẹ́ ọkọ látàárọ̀.
It is well. Tiwa náà dé. Pẹ̀lú ọkọ mi, jẹ́ lọ bẹ́ẹ̀ ṣoúnjẹ. Àsìkò tiwa máa dé, ó dá mi lójú ṣáà ni.
Àmì àmì no wàhálà, no problem.
Ìwọ ni kò má give up. Ṣó ti gbọ́? Giving up is not an option.
Okay, thank you very much.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́ sí.
Ó ṣe jẹ.
Mo bọ̀ díẹ̀. Àbí kí n sáré mú mi wá náà?
Ah, àwọn olóko nìyẹn, oúnjẹ ẹni.
Ok, ṣe bọ́.
Oúnjẹ ẹni. Wọ́n ń ṣàánú wa lù yìí. Gbogbo ẹ̀ náà fi hàn mímọ̀ sọ̀rọ̀ ni o. Tí wọ́n pè àwọn gidi sẹ́mi náà fi gbélé ayé ìbá le gan ni o. Ojú gbà mí. Ọmọ mi lè sọ̀rọ̀, ìyàwó mi lè bọ́, ẹnu ara mi lè bọ́. Ọlọ́run bá mi máa bùkún o, Ọlọ́run máa bá mi bùkún. Wọn kí mi náà sọjọ́, máa sọjọ́. Lóòótọ́ máa ń obìnrin oníṣẹ́ láì máa ṣe obìnrin, ṣùgbọ́n ìyàwó rẹ̀ ìyá ni.
Ìfẹ́ làkọjá òfin.
Ìyá ni.
Tọkọ bá níláárí, ńwọ́ àyà ló wà. Tọkọ bá ṣoríire, ẹ̀kan sára fáyà rẹ̀. Ẹ̀tọ́ pọ̀ ó, ó pọ̀.
Chief, mo dé kọjú síbi. Kọjú síbí náà. Ṣọmọdé ni ẹ̀nà kọjú sọ́kọ ẹ̀ náà. Nítorí ti gbà mí láyè tí àjọṣeré lọ́kọláya kó dá bó ṣe ṣe yìí, kó dá bó ṣe ṣe, kó dá ọkọ̀ fìyà jẹ mí, kó dá ọkọ̀ pé wáyé tí wọ́n bá mi lè sùn orí mo máa fọ́ mi ni. Tí wọ́n lọ bí iṣẹ́ òun ṣe máa fagídí sùn díẹ̀ díẹ̀, ṣé yé mo fẹ́ pa mí dànù ni. Kó dá náà, ẹ̀tọ́ mi ni o.
Ẹ́
Yes.
Kọ́ládé, ẹ má bá mi kẹ́.
N ti gbọ́. Ẹ̀ tó ṣàánú mi, ṣàánú mi. Ọ̀dàjọ́ ọdún ti gbà mí láyé, jọ̀wọ́ ni, àwọn tí lè 2 weeks, yóò fẹ́ pa mí ni.
Dúró dúró dúró, mo fẹ́ rún mi.
Àwọn tí sọ, ṣé bàbá rà láfi bí wọn?
Ẹ má gbà mí o. Ẹ jọ̀ọ́, ṣé ọkùnrin tí ò lówó lọ́wọ́, tí ò lè gbọ́ bùkátà ìyàwó, débi tó máa gbọ́ bùkátà ọmọ, tó lè bọ́yàwó bọ́mọ, tó ní nǹkan kan, bùkátà kankan tó ń gbé nínú ilé, títí kan rẹ́ǹtì, títí kan oúnjẹ tó ń jẹ sẹ́nu, títí kan omi tó ń wọ sẹ́nu. Ẹ̀jọ̀ ṣé kìkì ní ẹ̀ máa ń lè ní?
Ó máa ń lè, ṣé mi lọ́lọ́ ni? Àwọn gan ló máa ń ráyè wọ́n fi gbogbo yẹn lẹ́ o. Bó tó ń sọ ìrọ̀rọ̀ ibú ara ẹ̀ pọ̀ o. Rọ̀ lọ létí ni o, ṣàánú mi lálẹ́ yìí o. Jọ ó yà jọ ìyàwó jọ jọ.
Wọ́n kú kókó kókó ara mi jáde. Tó bá fọwọ́ ẹ̀ kàn mí máa yẹ jẹ.
Làwà kú dà.
Tó bá fi lè fọwọ́ ẹ̀ kàn mí, máa dé yín mọ́ ẹ níbi tí ò dáa.
Ó lè jọ tó yà jọ. Báwo ni ṣe báyìí náà?
Kí ni?
Ẹ ṣé mi lẹ́tọ̀ ṣe bọ́ kọ́ ẹ mu jẹ́?
Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ tó sọ ẹ ẹ ẹ ẹ ẹ sóbìnrin tó ti gbà ṣe ẹ ṣe.
Ẹ ṣé mi lẹ́tọ̀ sí ẹ ni? It's my right. Ṣó ti ní.
Sóbìnrin tó ti gbà ṣe wo ó fẹ́ fi Ọlọ́run ọba bẹ̀. Ò ní tìjú ọmọkùnrin yìí o. Ò ní ìtìjú bó ṣe wù kó mọ. Ò ní ìtìjú bó ṣe wù kó mọ. Ṣé yẹ kékeré ẹ̀ máa lè ní? Ṣó yẹ láì níṣẹ́?
Èmi kọ́ lọ́lọ́.
Ò ní rònú. Aláìní rònú ní alágàlá tíà.
Kí ló wá ṣẹlẹ̀ báyìí? Ṣàánú mi ò lè.
Àbí ẹ máa wò mí, ṣé bí wọ́n ṣe fẹ́ mi rí? Ìyà jẹ mí títí títí débi wípé mi ì rówó ṣe irun mo lọ dán orí mi. Láì ní kánsà. Wo ọ̀sẹ̀ tó ń bọ̀ ni mo ní mo yìí máa dánrin fọ́mọ ẹ̀ káṣírí ẹ̀ kúkú tú pátápátá sọmọ aráyé lọ́wọ́.
Máa bínú, ọmọ ọdún ṣe ó sì máa dà. Ṣé mo ṣàṣọ fún ẹ ńgbà ẹ pé tó wá fi gẹ cut, tó wá fi gẹ ọmọ ní cut tó wá obìnrin máa ń gẹ. Ìwọ ló ṣàyàrí irú pọ́ǹkì yẹn, irú ọmọ yẹn tá bá gẹ fóònù ó lọ. Ó máa ṣe é jọ.
Gbọ́gbọ́gbọ́ kúrò gbọ́ tó bá fọwọ́ ẹ̀ kàn mí.
A máa da gbogbo ẹ̀ sí wàhálà o.
Gbọ́gbọ́gbọ́gbọ́ pọ́pọ́ ẹ̀ máa dín gbogbo aládùúgbò sí àárẹ̀ àárẹ̀ abalẹ̀.
Wá gbogbo àgbẹ̀. Mo ti gbọ́ àkóso.
Àṣírí àtúlẹ̀nù sísìn.
Wọ́n ti mọ̀ tẹ́lẹ̀ náà, mo ṣe nígbà tó ń sọ.
Kí ọkọ̀ sì kúrò fún.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú
Rí mi wú ẹ̀ ni. Wọ́n ti kí ni. Ìwọ́n tó lọ fẹ́ wá last week tó wà last week. Ṣé lè yóò dáa ni? Ṣé kò dáa ni? Kí n tiẹ̀ máa wojú ẹ̀ gan lásán.
Ẹ mo gbọ́, ṣé mo sá lọ fún ẹ?
Ọ̀.
Ẹ á sọ̀rọ̀ ọmọ pé iṣẹ́ ni mo lọ ṣe náà, àdé ń sọ̀rọ̀ lójoojúmọ́, wọ́n ṣe fídíò kọ̀, à ń mò ń pẹ̀lú ọmọ kọ̀, à ń sọ̀rọ̀ ẹ̀hẹ́n. Wọ́n fẹ́ kó mọ̀ pé mi ò ṣe níra ni. Nínú ọkàn mi fà sí gbogbo àgbà, iṣẹ́ ló fà á. Ọ̀pọ̀nà fún ọ̀nà ọ̀run ni.
Ọmọ kojú mi ò tẹ́yìn.
Wọ́n yẹ kó trust mi, mi lè ṣe báyìí báyìí pẹ̀lú ẹ̀. Iṣẹ́ mi lè ń gbájúmọ́ o.
Ó ṣe.
Ẹ ọ̀yà.
Ṣé kí n ṣiṣẹ́?
Ẹ wá bí i pàtó mo dé ìbàyẹ̀ lẹ́ẹ̀kan, kí ni mo dà lọ́wọ́ ni?
Ẹni kí n bá yín gbé barbecue méjì wá.
Barbecue méjì.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sá, ó ń ṣe lọ́wọ́ ni mo fi ní pé kí n bá yín gbélé wá, tán bá máa fi ṣe tó ń sìn ẹ, ohun gbogbo ẹ ti máa wà ready kẹ́ tó ṣe tán.
Ok, kí n máa mọ tí o tó àti mọ́tò wájú tó àti yóò tán bá láwó so barbecue mi lè jẹ mọ́.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ jẹ́ kí n.
So ọkùnrin tó ṣe ó dàgbà tí baálé ilé sọ pé ìyàwó mi ò sáàfù mi lóúnjẹ o, ìyàwó ilé ọkọ gbómi sàn wá ó wá lọ gbárí. Ṣé kí ọkọ máa gbómi sàn wọn mu ni so kí máa mọ tó lọ máa jẹun.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Jẹ́ kó máa lọ, kó tètè lọ ṣe, jẹ́ kó máa lọ. Báyìí kó bá fàájì wa jẹ́, jẹ́ ká máa ṣe fàájì tí mo jàjà rí ẹ̀. Wo fìyẹn lè jàre.
Ok.
Jẹ́ máa lọ, ó ṣáà tètè gbé wá ní.
Bí wàá bá ti mú láti bá láti ní mọ̀kọ́ wá sínú máa kún mi lè jẹ ewu dáyé.
Wo fi ogun yẹn lẹ̀, jẹ́ ká máa sọ tiwa jàre.
Fóònù náà nìyẹn.
Ọ̀ wo àǹtí mi ní jàre.
Ẹ píkì ẹ.
Wo mi píkì ẹ lórí ọ̀rọ̀ kan tí ó wà responsible yẹn ní jàre. Wọ́n dẹ̀ ti lọ rọ́ ọ̀gá mi. Ọ̀gá mi ti sọ fún ọ finance, so èmi kọ́ mo ní finance lọ́wọ́, so mi mọ̀ nǹkan tí mo tún fẹ́ sọ fún wọn. Wọ́n kàn bá fàájì wa jẹ́ jàre.
Ọmọ àpò ọmọ àpò. Tó bá gbé ọ̀rọ̀ bí ọbẹ̀ sọ̀rọ̀ ọkọ̀ wọn ni. Tó yẹ pé ìkọ́ mi ló bẹ̀ sọ nǹkan. Nígbà tí kò gbénu nǹkan fẹ́ sọ fún ẹ náà. Àbí náà, sísáyà la pè náà.
Jẹ́ kí kú switch ẹ̀ hàn fún mi.
Sorry.
Jẹ́ máa ṣe fàájì wa lọ. Mi ìfẹ́ kẹ́ni tí mo jàjà rí ẹ, jọ jẹ́ máa ṣe fàájì wa, má ìkẹ́ni tí ń ba fàájì wa jẹ́.
Bàtà tí ẹ rẹ mọ́.
Ọ̀rọ̀ ẹbí wa ni má dá sí.
Kí mo ṣe bí?
Ah, mo jàjà rí ẹ láti jọjọ ìwọ tún ní kí wọ́n máa píkì kọ́ kí wọ́n máa sọ̀rọ̀ tí ò ní mí nìkan.
Àtàwọn fi kírun sí mo bí ayọ́ká lóko ọkọ̀ tó jà kó lọ ra nǹkan ọbẹ̀ sáà délé kó dáná yóò sàn lálẹ́ yìí àwọn jẹ lálẹ́ tó alẹ́ ní ẹnájì alẹ́ ó ti rà sàn.
My life is full of ups and downs, but I promise not to fail you.
Mami, èmi sí Ẹniọlá. Mò ń pe Ẹniọlá, Ẹniọlá ò máa pick call mi. Ṣe lọmọ yín ignore call mi pátápátá. Mo pe àbúrò mi. Àbúrò mi ò pick call mi. Má ṣe ohun tó dé ló dé ló ń ká wá wòran.
Ẹniọlá, kí ló ṣẹlẹ̀? Ẹ̀gbọ́n ẹ pè ẹ́, kò pick call ẹ̀, kí ló dé?
Ẹbí àǹtí mi fúnra wọn léèrè, ẹbí wọn léèrè. Mo pe àwọn gangan fúnra wọn, mo pe ọkọ wọn, ọkọ wọn ò gbé. Ah, kí ni mo fẹ́ ṣe fún wọn? 8 o'clock mo ti ní kọ́kọ́ wọn dé síbi iṣẹ́, ọkọ wọn ò dé. Ah, pẹ̀lú gbogbo bí mo ṣe forí jagun fún wọn níbi iṣẹ́ wa tó. Ah, ṣáwọn nìkan àwọn nìkan ló máa wà ní. Èrò pọ̀, tẹ́ bá mọ time tó tọkọ wọn tó dé. Mo pe ọkọ wọn títí títí, ọkọ wọn ò gbé kọ̀. Mo pa àwọn náà, àwọn máa pè mí padà, àwọn náà pè padà.
Màámi, ká tiẹ̀ wá gbà pé ọkọ mi pẹ́ débẹ̀ lóòótọ́. Láì ṣe pé o ò mọ̀ gbogbo wàhálà tí ojú èèyàn lè rí láti ibì kan síbì kan. Ṣé tọlọ́kadà ni ká sọ ni, àbí ti tráfíkì ni, àbí tàwọn onídàáfó? Ṣé wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí ni? Ká ti wá gbà pé orí bẹ́ẹ̀. Èwo wà ní tèmi tí mò ń pè ẹ́ títí títí tó ń ignore call mi?
Bẹ́ẹ̀ni Ọlá.
Kí ló fẹ́ kí n ṣe fáwọn?
Ṣé ó dáa kí ẹ̀gbọ́n ẹ pè ẹ́ kó máa ignore call ẹ̀? Mo ń béèrè lọ́wọ́ ẹni o. Ó bàjẹ́, ó dẹ̀ rẹ́gbọ́n ẹ fín. Ó yá sí sí kò dìde. Kò kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kò bẹ̀ẹ́. Ẹ̀hẹ́n. Tó ẹsẹ̀ kejì. Olúwa ṣe yìí fún mi ọkọ mi.
Mo pe òpì kan mi.
Èmi pè ọ́ pick up.
Má bínú jù, má bínú ọkọ.
Èmi pè ẹ́ ò pick up. Torí kò sówó lọ́wọ́ Torí kò sówó.
Má bínú ọkọ mi, má bínú, má bínú, má Bá mi dáríjì jù, bá mi dáríjì, bá mi dáríjì, bá mi dáríjì. Lọ́ ṣe fún mi ọkọ mi, má bínú ọkọ mi.
Yes, ma'am.
Ó rí báyìí ni o, ó dẹ̀ sì máa dáa.
Àmín.
Ṣé o gbọ́, ó sì máa dáa. Ọlọ́run á dá ìgbà padà.
Àmín.
Ọlọ́run á dẹ̀ kó ẹ̀kọ́ tó ti lọ, Ọlọ́run á kó padà wá. Síre síre ní lágbára ẹ̀jẹ̀ Jésù Kristi.
Ah, irọ́ o. Ẹgbẹ́ aláì subscribe tó ti ya sáré tán báyìí tó lọ lọ. Lẹ́yìn tó fẹ́ wà lẹ́yìn tó fẹ́ gbádùn ara mi, èyí la máa níyàn.
Kọ́ládé.
Àdẹ́ àbò rẹ̀.
Kí ni?
Ó ti tán.
Ṣó mọ̀ pé èmi lèmi ń sanwó subscription, èmi ni mo mọ̀ gbà tó máa tán, ìwọ ò jẹ́ mọ̀ gbà tí ó máa tán.
Kí wàá ní gbogbo yẹn sìn òde jọ ó mọ̀ tó tiẹ̀ dùn mí jù ni pé kó tó tẹ̀ ti túlẹ̀ ní TV channel tí máa ń wò yẹn, oh my God, back to back làwọn movies náà tó máa dẹ̀ wó dí òru ni ó wọ́n kémi kò níbi tí mo fẹ́ lọ. Ó jọ tó lọ lọ́hùn, Ọlọ́run máa kún ẹ lọ́wọ́, Ọlọ́run máa ṣàánú ẹ, ò ní bínú náà ni. Jọ jẹ́ kí n gbé Gbénga kó bá subscribe sí ọmọ òun lọ sí ti náà kò tí ì ṣe ọmọ màá lè wo ọmọ tó fẹ́ wò yẹn àbí kí ló fi o.
Ok, Kọ́ládé, lọ́rọ̀ kan wàá pé Gbénga á subscribe àbí? Gbénga á pè mí.
Bóyá máa ń ṣe, Ọlọ́run ṣe.
Ẹ mo kàn ń ṣàlàyé kó lè yé mi dáadáa ni o. Gbénga máa pè mí, ìyá wa send owó yẹn sí.
Ọlọ́run ló send ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
Ok, mo ti lọ ṣọ́ọ̀bù.
Ṣé ò ń bínú ni? Bá mi ṣèjọ ìyàwó mi, Ọlọ́run á kú máa pèsè fún ẹ. Ah, mi gbọ́dọ̀ miss àwọn kìnìún ọkọ̀ tó wá. Ìní ni ìṣíwèé àwọn NEPA yìí ni wọ́n yẹn máa mú lọ́rọ́ ń dà yìí. Èmi àgbọ́dọ̀ lò ṣúlẹ̀ 24 hours ni ó wẹ̀rẹ̀ kọ́ báyìí. Ooo, ọmọ ayé kí lè bọ́ọ̀rìn sí o.
Kọ́ládé, wọn ò múná lọ. Èmi ni mo yọ. Ṣó ti rí? Èmi ni mo yọ.
Kí ló ṣẹlẹ̀?
Ṣó mọ̀ pé mi ni mo lóòdì náà? Mo ti lóòdì náà báyìí. Àbí? Wà wá jókòó sílé. Iná tó yẹ ká lò fún 3 days, wàá parí ẹ̀ lọ́jọ́ kan. Torí èmi ni pé mò ń sanwó náà. Ẹ̀ lẹ́ni yìí o kò sí náà o títí máa fi dé lálẹ́. Tóru bá mú ẹ dáadáa, wàá bọ́ sí balùwẹ̀, wàá wẹ̀, wàá wọṣọ, wàá bẹ́ bọ́ta, wàá lọ wá iṣẹ́. Kí ló dé ṣo fẹ́ pa mí ni? Èmi ni mo máa róúnjẹ sílé, èmi ni mo máa sanwó ilé, èmi ni mo máa raṣọ fún àwọn ọmọ, èmi ni mo máa sanwó oúnjẹ fún everybody, èmi ni máa lọ ṣiṣẹ́, èmi ni mo máa top up, èmi ni mo máa subscribe, èmi ni mo máa ra data fún ẹ, èmi ni mo máa kọ́ káàdì fún ẹ. Mo ti yọ o, mo ti ń lọ. Ó dàbọ̀ sà.
Ẹ wá wáyé oníyàwó kan. A pé mo ti fẹ́ méjì mẹ́ta láti lẹ̀ ni wọ́n á ti máa dùn mí. Ẹrù àrọ̀ breakfast mẹ́ta ni wọ́n á máa dùn mí, wọ́n á máa dùn ọmọ wọn. Ẹ wáyé mi báyìí bóyá ráìdì mi. Ó dẹ̀ sì máa dà o. Àwọn òbí lè ṣe oúnjẹ báyìí. Òru àbá, òru àfẹ́ ba olú ayé olú ẹ̀jẹ̀ pẹ̀lú ọ̀tá tẹ̀ kó sókè.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú mi.
Ó dà báyìí àti ìwúsù látàárọ̀ ẹ kì í pinnu.
Gbogbo drink ẹ̀.
Ẹ̀lú àfà bọ̀bọ̀. Ìwọ ló sẹ́ẹ̀tì innovation fún arábàbọ̀ ní FVC bar. A ti wà níbàyí nísìn. Ẹ nà á ìgò orí ìgò kan mo ṣì wà. Òdútù gan ó ti wà lórí ìgò mẹ́ta. Zero ti mu ìgò méjì. Káyọ̀ wá sọ pé àwọn bébì tá gbé wá. Àwọn gan ṣìfítà lọ́ sì mu. Wọn ò tí mu anything. Ẹ̀ẹ́. Ó yá má pẹ́ má pẹ́ má pẹ́ má pẹ́. Zero kan ti ń para, òdútù kan ti ń para. Ó yá má pẹ́ má pẹ́ má fọ́. Ó yá rẹ̀ rẹ̀ mi ìbínú ìbínú má fọ́.
Kí ló sọ báyìí?
Ó lóun ti ń bọ̀ jàre. Ó lóun sáré sọ́ọ̀tà àwọn nǹkan ni. Ìjọba ni má fọ́.
Ẹ jọ ó yà tètè débi kíá ni o, because mo mọ wíṣù tó bá dé sí ló máa sọ pé ah, ó ṣe máa mú go mẹ́ta, ó ṣe máa mú go mẹ́rin. Ṣé rí birthday tọdún yìí a máa fà á já ni. Tẹ bá ń gbọ́ jẹjà má sùn, bí mo ṣe ń jẹjà bẹ́ẹ̀ ni màmá gbẹ̀ràn. Ó dà
Bẹ́ẹ̀.
Mo tún fọ́.
Ṣé jẹun kókú ni ẹni ní sùúrù, ṣé wèrè yìí ló ti gbé?
Kí ló ṣẹlẹ̀? Kí ló máa wọnú ẹ o? Máa wọnú ẹ o.
Ó yọra rẹ̀.
Aláyé wa ṣúlọ̀ wọn ilé wo jáyé lọ, ó pọ̀ lẹ́bi ẹ̀pẹ̀ àwọn ọmọ tó jẹ́ bẹ́ẹ̀.
Ẹ nà ó.
Jáyé lọ bó ṣe wẹ̀ ọmọ ọkùnrin.
Ee, that kind thing, kò sí wàhálà ká máa jayé lọ.
Ó yá nà, kò sí ọkàn.
Fàájì mélòó làwa tí ì ṣe ń sìn? Kò sóròró, ojú ò tí ì dọ̀tí, juice lẹ́gbẹ́ síwájú èèyàn ń sìn. Ṣé kí n mú kí n jí juice béèyàn ṣe ń jí mi ni?
Ní sùúrù, ní sùúrù, gbà tó dé bàá bèrè lọ́wọ́ pé kí ló fẹ́ mi, ìwọ ló béèrè eléyìí o, so máa put blame yẹn lórí everybody. Ọgbẹ́ni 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 tẹ́gì. Oya oya.
Ọmọ ọlọ́jọ́ mi ṣáà ṣe yọnu fídíò.
Ọ̀gbẹ́ni wa àti lanúlẹ̀ díẹ̀ ti pẹ́ yẹn látẹ̀kọ́, kí ló ṣẹlẹ̀? Ìgòbè orí ìgòbè jìbù wa, ọ̀gbẹ́ni pàṣẹ. Ẹ ó yá, pàṣẹ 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 wọlé.
Dóná kí tó ṣe wá ń pè mí pé ti balẹ̀ jẹ́ pàtó wọn pé ẹ̀ tí mú kankan rárá.
Ó yá ó yá ó yá ó yá ó yá, pàṣẹ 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 ọ̀bọ. Bọ̀bọ̀ pàṣẹ à ego kan tí wá fáwọn ọ̀rọ̀.
Pàmà! Bàbá ẹ̀ dà.
Ọmọ aláṣẹ.
Ọ̀gbẹ́ni.
Ó yá pàṣẹ.
Ó yá wẹ́rẹ́ wẹ́rẹ́.
If the money is here, stop playing. Who dey do? Who dey do? Who dey check am?
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, àbẹ́ lọ pẹ́ gbọ́n ni.
Kò sí wèrè. Ah, bàbá.
Ọkàn mi lọ mi inú.
Wọ́n ní kẹ́ gbẹ́jà wá.
Mo ké sájèrò, mo sáré sókè sódò torí kò lè dára ni. Má dàbí o.
Ah, ah. Zilo money.
Pẹ̀lú ẹ̀gbọ́n.
Ó ṣọmọ o, ó ṣàbúrò tó dà láyé. Ṣé báyẹn sọ rè? Ó pa mí tí a rè. Kò dáa, àwa náà wà lówó, kò sí wàhálà.
Àyè lẹ wà. Ẹ lọ làálẹ̀ ibi tí báwo ṣé mo gbé dídí bẹ́ẹ̀ de wíṣù ni.
Ẹ mo mọ ọmọ ilé máa wà mí ò fẹ́ wà lájà rè. Àti bẹ́ẹ̀ gbogbo ẹ̀ tún dàrú kó dìjà gbogbo ẹ̀ ṣe mi dẹ̀ fẹ́ yù.
Ẹ fẹ́ jáde ibi tí báwo ẹ̀gbọ́n àmúmọ yóò bí ẹnu gbẹ ẹ̀fẹ́ jẹ́ kí n mọ ni o.
Olówó kó kárí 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 ìgbélé wa.
Ẹ̀gbọ́n ẹ máa bọ̀ ní ìsìn àwà ní FVC bar, ẹ máa bọ̀ kẹ́ máa bọ̀ kẹ́ máa bá mi.
Ok, ìgbélé wa, ok, mo ń bọ̀, mo ń bọ̀, sí wèrè so ẹ máa ṣe gbogbo ẹ̀ tán ni ó èmi ń pa ẹ̀ máa kọ́ jẹun.
Ẹ má fọ, ẹ má fọ, ẹ má fọ ẹ̀gbọ́n, ìrọ̀rùn ló bá dé ìwé ìfẹ́ dà wá ń bí wà wíṣí wá ń bá a máa ṣe gbogbo ẹ̀tọ́ fún yín.
Wọ́n kí ìdẹ̀mọ́ tí mo wọ̀ fúnra ẹ mọ̀, kò sí wàhálà.
Ẹ màá tún sanwó báìkì yẹn, gbé báìkì tó bá ti dé ibẹ̀ màá mú yín ta tíwáìlì. Ẹ̀gbọ́n ẹ má fọ ọmọ fàgbẹ́lú yìí wà pẹ̀lú yìí. Ó yá nà, ó yá, ó yá, ó yá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀.
Àpé kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Tó bá tún pẹ́ jù ó lè ṣe bàjẹ́.
Kí lóbìnrin fẹ́ náà o? Kí lóbìnrin fẹ́ náà o?
Ẹ̀gbọ́n mo ti máa ń tà.
Kí lóbìnrin fẹ́ náà o?
Ẹ̀yin dà.
Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn.
Ẹ̀gbọ́n wáìn mi ni.
Mo sáré sókè sódò torí kò lè
Ẹ̀gbọ́n àwọn sì retí látàárọ̀ everybody wà nílé bẹ́ẹ̀.
Zilo money. Báwo ni ṣe wà?
Pẹ́ o.
Mo má bínú ká ọmọ mo ṣe máa pè ní. Àwọn kan sọ àwọn ọlọ́kadà yìí rẹ̀ ó gbówó lórí ṣùgbọ́n ọmọ mi ni.
Èló ni mi yẹn fẹ́ fún?
Ẹ lórí yọ fún 500 naira.
Èló? 2 b.
2,000.
Mo ti gbé ilé mẹ́ta yẹn fún mi lówó.
Gbẹnu ẹ sọ.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ kẹ́ fún, ẹ kẹ́ fún.
Ó pọ̀ láti bò síbò.
Ẹ kó máa lọ.
No, no, mo 500 wá.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ filẹ̀, ẹ filẹ̀.
Ṣóògùn ni àbúrò bùkún mi ni gbé ẹ mọ́.
Ẹ̀gbọ́n, ẹ ká máa lọ, ẹ ká máa lọ, ẹ ká máa lọ, ẹ ká máa lọ. Ó yára wá sí.
Ṣé sọ pé ok, máa kọ́ kọ́ọ̀tì líkì wá tìyàwó mi tó máa ń gbé ṣẹ́bí mo fún ẹ ó dápò orí òkú èmi lọ sọ pé tí bá fún ẹ lówó ìjọba lọ́wọ́ ẹ̀kọ́ ẹ tó ti gbà lọ́wọ́ ẹ̀kọ́.
Ẹ̀gbọ́n, ẹ yá, ẹ máa lọ, ẹ yá.
No, see finish ni.
Ṣé ṣe máa ń jẹja ẹ? Ẹ̀gbọ́n. Lẹ́yìn a máa mú gbogbo ẹ̀ parí ẹ̀gbọ́n.
Lẹ́yìn ebe.
Gbogbo ẹ̀mí mú.
0 0 0 0. Ah, wíṣù màrè lóòótọ́.
Àwọn ọlọ́jà Happy birthday, àbúrò mi.
Sísọ mẹ́gbọ̀n. Yéè.
Fẹ́mi.
Ẹlẹ́gbọ̀n.
Ilé kú o. Wàá dá, ṣé ìwọ ló pè mí ni? Ṣé ìwọ ló pè mí ni?
Fàájì ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ti ẹ̀ bàjẹ́ ẹlẹ́gbọ̀n wa.
Ẹlẹ́gbọ̀n wa lẹ̀.
Ẹ ìwọ ti yẹ́yàwó mi ò tẹ.
Are you high or something?
Báwo ni kò
Ẹ yà sà, ẹ yà sà.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú fàájì o.
Ẹlẹ́gbọ̀n, ṣé tí Zino bá pè ẹ ní mọ̀kẹ́ wá síbẹ̀ dé ilé?
Ẹ wọ ní nọ́mbà mi. Zero lèmi ọ̀nà wọkọ̀ ọ̀fọ́ ni.
Mo ní nọ́mbà ìbọn mú mọ̀kẹ́ máa wá sí ìbàlẹ̀
Ẹ wàá wá pè mí, ẹ̀gbọ́n mi fẹ́ ṣe birthday báyìí, máa dé wà ẹ tí mo ọ̀nà wọkẹ̀.
Ẹ̀gbọ́n ẹ̀ mọ̀ ń ṣẹlẹ̀, ẹ ti dé nísìn. A fẹ́ play game. Wọ́n máa kó gbọ́ títí báyìí, wọ́n máa kó gbọ́ kúrò. Àwa ṣe consequence.
Irọ́ ní sọmọdé mọ̀.
Ọ̀gá àgbẹ̀dẹ̀ kọ́ nìyẹn.
Ìfún mi ti fẹ́lẹ̀.
Géèmù yẹn gangan ló máa ṣẹ̀bọ̀n.
Ẹ ìbọn náà ti sọ pé ọmọ ìdá.
Àwọn pé ìfún
Ẹja báwo?
Ẹ̀gbọ́n ẹ kú bẹ́ẹ̀ jàre, ó mọ̀kàn wọn á kó gbélé wa gbé kó bẹ̀. Ṣé àrí abọ́ ńlá?
Ó wà.
Wà bá gbé kọ wa. So wà bá mix gbogbo ọtí yẹn, máa gbé kírètì kọ bò. Ó yá, tètè lọ, tètè lọ, tètè lọ.
Ẹlẹ́gbọ̀n.
Tètè lọ. Ẹ̀gbọ́n lẹ́nìí. Àmútẹ̀.
Àwọn akẹ́kọ̀ọ́ tèmi fẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n tó fi kọ́ wa láṣẹ. Wà ó yá, ṣìkẹ́ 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 ṣìkẹ́. Àwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́ bẹ́ẹ̀ yàrá. Ó yá, pàpàpàpàpàpàpà. Ṣìkẹ́ mẹlẹ́jà, ó ṣe mẹ́jẹjà lọ. Ó ti tó ná ìwé ìròyìn tẹ̀. Ó yá, ó yá, máa kó fọ́ bọ̀bọ̀ rárá.
Ọtí ò ní pa wá.
Ṣe kí ẹja rè bọ̀bọ̀, ọtí yóò pa ẹ́.
Olùkọ́ ẹ́písù lẹ́la ìgbẹ́ bẹ́ẹ̀ kọrin.
Ó sì kú o.
Ẹ kó dà wọ́n gbé.
Ó yá bọ̀bọ̀, ṣe kí á jàre.
Bí ìjọba ṣá máa ṣe, èmi máa ya fídíò yín.
Ó máa ṣe fídíò. Orí ta gbogbo alájọ máa mú kọ́ nígbà ilé mi. Ṣé o mọ ẹ tó ṣe kọ? Wíṣù ṣe nǹkan olóòlè mú kankan. Ẹ wàá ṣeré, ṣó mọ? Ṣó mọ ṣá?
Ṣó mọ dáadáa?
Ó mọ dáadáa.
Ẹ ó yá, ó yá. Ilé ló ti ṣe kiri yìí, ó yá.
Ọmọ yìí mọṣẹ́.
Ó yá, máa bo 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 bo. Ah, ó tutù.
5 years mo ti lò.
Ó tutù.
Ní máa ṣẹ́.
Ó yá, ó yá bọ̀bọ̀, orí ẹ̀ dàrú sá. Mú kan jáde kó bó o gbẹ pọ̀.
Ẹ mọ rárá. Irọ́.
Ó yá, ó yá.
Táàbà tiẹ̀ ṣe, táàbà ṣe géèmù ẹlẹ́ja ẹja ṣe ta láàfin.
Tún mú eléyìí kan. Ọ̀gbẹ́ni dákẹ́nu ẹ̀ darí. Kò láìkí jẹkújẹ ṣá. Ó jẹ́ máa wọ́ ṣe tẹ̀.
Ọ̀nà ìṣẹ̀bọ̀n.
Ẹ̀gbọ́n ṣẹ́ ń bà. Ẹ̀gbọ́n ṣẹ́ ń bà. Ẹ̀gbọ́n sọ̀rọ̀ ṣẹ́ ń bà.
Ọlọ́run ló lẹ̀ mérò.
Eléyìí ti pé mi ò
Ẹ̀yin náà lẹ́kọ̀ọ́ wa ẹ̀gbọ́n ẹ̀yin lẹ́kọ̀ọ́ wa o.
Ẹ wo. Ngbà yókò bẹ́ẹ̀ látòrí orí tiẹ̀ gbà.
Òun bá tẹ́ fi lé wa
Ó yá, ẹ̀gbọ́n.
Wíṣù tó ti wá má rì báyìí.
Ẹ mọ̀ kan, ẹ mọ̀ kan.
Ẹ̀gbọ́n. Ó ti wà ókè báyìí, ó ti wà ókè báyìí. Ẹ wo.
Jókòó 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 jókòó.
Ó ti wà ókè báyìí. So gbogbo ara máa mú o, máa gbọ́ kó sì dànù, máa gbọ́ bó ṣe wà ń sìn, àtobìnrin àtọkùnrin gbogbo ara máa mú. Anybody tí ó bá ti mú, àtobìnrin àtọkùnrin, ẹni tí ó bá ti mọ tí ayé ẹ̀ máa bàjẹ́ ni o. Òfò ló máa ṣe, wọ́n máa gbégbé mi sùn ọlọ́sẹ̀ tó bá bímọ ọmọ àkú.
Zino ìpè pọ̀, kí ló ṣẹlẹ̀? Èmi ò sọ ọmọdé mọ́ ìfúnṣẹ́ mi ọ̀gbọ́n tó kàn tó sọ yìí.
Tí ó bá tí kò tún níbí.
Ẹgbẹ́ yẹn pọ̀ náà. Àdàmọ̀ kan tí wọ́n lè jà kó tó kúrò lé.
Ọ̀gẹ̀dẹ̀ ni.
Èpè pọ̀.
Ẹ torí pé ó jẹ́ pé èmi ni mo kọ́ ṣe ẹ kí ọkọ.
Apara wèrè wo ni? Má jẹ́ ìfúnra mọ́ ẹ o. Èpè pọ̀.
Ẹ̀gbọ́n ẹ kọ́kọ́ bá nu ilé náà. Ẹ̀gbọ́n gba.
Ẹ ṣe báyìí o.
Ẹgẹ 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 ẹgẹ.
Ẹ̀yin lẹ dálẹ̀ lẹ́gbọ̀n.
Ó máa gbé mi lélẹ̀ o.
Ó yá, ó yá, mo tọ̀dọ̀ tiẹ̀ náà. Afa. Ó yá, ọ̀gbẹ́ni gbé kí ni ẹ̀jọ̀ ṣé nǹkan ò ṣe é? O mú kí ni.
Combination of beers.
Ó yá, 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 ó yá. Ó yá. Ó yẹ kó lò ní. Ọ̀gbẹ́ni mú kọ́ mú kọ́ mú kọ́. Mú kọ́ mú kọ́ mú kọ́ mú kọ́.
Pé kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Tó bá tún pẹ́ jù ó lè ṣe bàjẹ́.
Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Kí lobìnrin fẹ́ náà o? Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni.
Kí lẹ gbé, kí lẹ dù?
Eze.
Tí bá ṣe lé ẹ̀ máa ní mi ò mọ̀ ṣe, kí ló ṣẹlẹ̀? Ẹ̀bí yín kọ́ o.
Eze.
Ní kí ni?
Eze. Ẹ ok, ní sọ fún mi, kí ló mú ẹ̀sìn tó fi dúró síbẹ̀ yẹn?
Yes sir. Tí bá ṣe lé ẹ̀ máa ní mi ò mọ̀ ṣe. Tí bá wà báyìí ẹ ní mi ò mọ̀ wà, kí ló dé? Ẹ gba kọ́kọ́rọ́ yín kẹ́ wà fúnra yín o.
Ẹ̀mí ní kí ló ń ṣe àlàsọ?
Mo ò ṣiṣẹ́ mọ́ ni.
Ó ti gbàgbé pé mi lọ̀gá ẹ̀ tí mò ń sanwó fún ẹ.
Ìgbà tẹ́ ń sanwó fún mi ńkọ́? Ṣé sanwó ẹ̀mí mi ni? Ṣé kí n wá wá yín pa ni àbí kí n wá ara mi pa? Ah, ẹ gbà.
Eze.
Ọ̀bàrà Chukwu.
Ṣó mọ nǹkan tó ń sọ lẹ́nu ẹ̀ ṣá?
Mi ò ṣe mọ́ jàre, ẹ̀wẹ̀ gba kọ́kọ́ yín.
Eze.
Mi ò ṣe mọ́.
Eze.
Ẹ kọ́ wéèrè lọ́jà rẹ̀.
Eze.
Obìnrin fẹ́ náà o, kí lobìnrin fẹ́ náà o, kí lobìnrin fẹ́ náà o. Mo sáré ìlà ìlò torí ká lè gbádùn ni.
Eze. Ok, kò sí wàhálà.
Mo sáré sókè sódò torí kó lè dára ni.
Ìfẹ́ mi máa jàjà o, àyànfẹ́ mi máa jàjà o.
Olólùfẹ́ máa jàjà o, oní tèmi máa jàjà o.
Hello ma.
Ẹ máa ń sá.
Ẹ ra ma.
Yes sir.
Yes ma.
Yes sir.
Ẹ jọ̀ọ́ máa mú ní ìdí ẹ̀pin ni ma. Èmi àti dírẹ́fà mi la ní issue kékeré kan. Bẹ́ẹ̀ ni.
Dírẹ́fà yín lọmọ ọkùnrin yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Mo ṣe nǹkan kan ni mo dẹ̀ ń ṣàlàyé láti máa bá rí.
Ìyá.
Suddenly bó dẹ̀ bọ́ọ̀lẹ̀ yẹn lójú kìlò mi láyà ló lóun drive mọ́. And ó dẹ̀ mọ̀ kí mi ò mọ̀ drive. Bẹ́ẹ̀ ni mà, mi ò mọ̀, mi ò mọ̀ drive.
Ẹ mo drive. Ọmọ yẹn máa burú o.
Ẹ wò ó, nǹkan tí mo tẹ̀ ṣe wá rí yín mà, mi mọ̀ bí ẹ tẹ̀ níyàn kan léra yín mà tó mọ̀ drive, at least tó tẹ̀lé gbé mi délé. Mo máa fún ẹni ní owó o. In fact, máa fún ẹni ní ₦50,000. Bẹ́ẹ̀ ni mà, 50,000.
Èló lẹ máa fún? 50,000.
Bẹ́ẹ̀ ni mà.
Kókò gbé yín láti bí délé.
Yeah, délé ọ̀dọ̀ mi.
Bọ́dẹ̀ ẹ̀jẹ̀ má bínú o. Bí ibo lẹ̀ ń gbé ṣàdúgbò wa ń bí ni àbí ẹ fẹ́ travel lọ?
Oh no no no, in fact ṣe rí area mi ò jìnnà sí bíbá.
Area wo ni?
Nínú estate, please bí i maybe street kẹta sí bíbá ṣá.
Street kẹta síbí.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ fún 50,000.
Mo ready láti fẹ́ ni ẹ báyìí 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 báyìí.
Ẹ ṣé bẹ́ẹ̀ pé ẹ ní driver mọ́ báyìí?
Okay.
Tẹ́ni ẹ bá gbé yín délé, tẹ bá ní emergency pé ẹ fẹ́ tún jáde.
All right ma.
Tẹ́ni ẹ bá wá ní òun lè máa wà yín, bí èlò lẹ lè fún lóṣù?
Oh, tó máa bá mi máa ṣiṣẹ́. Tí n bá rírú èèyàn bẹ́ẹ̀ yẹn, as in tó dẹ̀ jẹ́ èèyàn tó wà responsible ni o. Definitely mo ṣetán láti máa fún èèyàn bẹ́ẹ̀ ní 150,000 lóṣù. Yeah, just for the start ni o.
150 thousand naira.
Bẹ́ẹ̀ ni mà. Of course, bẹ́ẹ̀ ni.
Bọ́dà, mo lẹ́ni tó máa gbé yín. Ó responsible burúkú burúkú.
Okay, ẹ ṣé ma.
Responsible married man.
Exactly, that is what I want.
Ẹ mọ irú àwọn dádì, wọn náà mọ o. Àwọn tó máa ń fún ní Father's Day present.
Okay. Okay.
Irú wọn ni.
Mm.
Kì í mọtí, kì í mu sìgá, kì í kóbìnrin.
Oh, that's nice. That's nice.
Ó mọ̀ wọn ara ẹ̀ burúkú burúkú.
Okay.
Ó ní driver's license brand new, 5 years ló wà lórí driver's license yẹ.
Oh, that's nice. That's nice. That's good.
Àgbàlagbà ni, kì í ṣọmọdé o, kì í ṣe tó máa da kí n sí yín láyà bí ráwọn ọmọ lájà títọ́ lẹ́kọ̀ọ́ yìí o.
Ah, àbí?
Èèyàn gidi ni, kò mọtí, kì í mu sìgá, kì í kóbìnrin.
Okay, ẹ ṣé gan ma. Okay.
Èèyàn ni, èèyàn ni, responsible married man.
Okay. Oh, that's good.
Bẹ́ẹ̀ ni, responsible father.
Ìyẹn irú àwọn èèyàn tí mo fẹ́ nìyẹn. Ah, irú àwọn èèyàn tí mo fẹ́ nìyẹn.
Ẹ mọ̀ náà àwọn dádì tó máa ń gbura present fún ní Father's Day.
Okay.
Irú wọn ni.
Oh.
Sir, sir, fóònù yìí tẹ plug sọ́dọ̀ mi ó ring.
Ọkọ̀ ọ̀rọ̀ rẹ̀.
My love ni sir, my love.
Ó kò tí ì fò.
Ẹ ó ti fẹ́ fù náà.
Jẹ́ kó fò. Ó kò sí náà lé. Wọ́n ṣe ọkọ̀ jẹ́ kó fò dáadáa. Má lọ.
Ẹ mú bọ̀. Mo kò ẹ network ni o. Ẹ ń jẹ́ pé tẹ bá pẹ̀ ẹ́ máa bí kọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Oh.
Á jẹ́ pé network ni.
Oh. All right. All right.
Ó wá, àwọn àjọ wá ẹ̀ Zino wà lọ́jà.
Zino. Ok, ṣé àwọn ìtẹ́jọ́ wà àbí?
Wà lọ pé mo fẹ́ máa lọ lé, mo lè sọ fún pé bí pa mí kò fún mi lóúnjẹ. Ọtí ló fún mi. Kò dáa o. Ẹ pè wá, pè wá.
Ah, ok, ok.
Ó ṣé ẹ ní sẹ̀mọ́? Kọ́ bu ata síta tó bá wà kọ́ fún mi jọ. Ó ti rẹ̀ mí.
Ọkàn mi lọ mi inú, ẹni àfinú tọ́ tó fọkàn dání.
Mo ké sálára, mo ké sájèrò, mo sáré sókè sódò torí kó lè dára ni.
Bọ̀dá, ẹ pẹ̀lẹ́, ẹ ti sùn lọ.
Yes.
Stress yẹn ni.
Ẹ wò, ilẹ̀ ti fẹ́ máa ṣú o. Responsible married man tí mo pè, bóyá fóònù ẹ ti jábọ́ sómi. Ẹ̀wọ̀n ẹni tó máa gbé yín lọ lé, bí akẹ́kọ̀ọ́ mẹkáníìkì yín.
Ẹ dẹ̀ sọ fún mi pé ni ẹ wà responsible lẹ́ẹ̀kan.
Wọ́n responsible.
Ẹ tẹ̀ ti try. Yeah. Bí a máa pe mechanic nígbà yẹn. Ẹ ṣé, mo appreciate yín ma.
Ẹ má bínú sí mi ṣe.
Kò sí problem, ẹ ṣé ma.
Ẹ ṣé ma.
Màá pè wọ́n náà, màá pe mechanic.
Ẹ pe mechanic.
All right ma.
Ẹ pè. Ẹ pẹ̀lẹ́, ẹ ṣé. Ẹ ṣé bọ̀dà.
Àdùnní ti dáyà àdúfẹ́ o, ọba tó so wá pọ̀ mọ́ ṣe yàwá o, ọmọ alálùbáríkà la fẹ́ o.
Kí n máa sùn sílẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, bí mo ṣe fẹ́ ni wọ́n ṣe gbé wá.
Kọ́mọ̀ sí wípé màdàmú ti ṣe oògùn owó.
Rántí ọjọ́ orí mi ṣá.
Èmi ò rí o, I'm not seeing it and I cannot see it.
Ó káre láì Àyìnkẹ́. Ẹ jọ bàbá, kí ló ń bá yín nú jẹ́? Ẹ ń ṣe à.
Kò sẹ́ni tó banújẹ́ ní ẹ̀yin náà darapọ̀ mọ́ ilé ó ń bànújẹ́ kẹwàá.
Ìyá arúgbó yẹn, wọ́n ti mú àdùfẹ́, tí mo bá bẹ́gun ni sá.
Ó tún lè sọ fún pé kó gbà mí, àbí?
Bẹ́ẹ̀ ni òsì dákẹ́, kò dákẹ́, ambassador ipo aláìní tìjú.
Jọ̀ṣẹ́ fìrìgbọ̀n rẹ ló ń tí ọ̀ tó fi rò pé mẹ́wàá rẹ, ogún rẹ, ẹgbẹ̀rún rẹ, ó lè sí ìdí mi nínú ilé ọ̀tún bẹ́ẹ̀.
Ní tí ó ń jẹ́ ìlera bíi embarrassment.
Èmi Adébímpé mà ní. Èmi ìyàwó àfẹ́sọ́nà, èmi ló ń bá sọ̀rọ̀ báyìí.
Ìgbà tí wọ́n ti wá pera wọn ní ìyàwó àfẹ́sọ́nà, kí ló wá yẹ kẹ́yìn méjèèjì ó ṣe torí ọlọ? Ṣé ẹ wá ní làákàyè báyìí?
Ìdájọ́ kankan tí ń bá yín rò ó. Mo wá síbí láti wá sọ fún yín wípé Ọlọ́run ló gbé mi lé yín lórí. Ẹ sì ní nǹkan kan tẹ́ ẹ ṣe jù sí ìlú kẹ́ ẹ gbà fọ́ lọ́lọ́.
Kí lẹ lérò pé ó lè fa tí wọ́n ń sìn?
Ìmọ̀.
Fún wọn pé tí wọ́n bá ti rí mi kí wọ́n máa rẹ́rìn.
Ẹ jọ̀ọ́, ẹ máa rẹ́rìn tí ẹ bá ti rí
mi. Ngbẹ̀rí ọba àpamígbó àmì ẹsẹ̀ rí.
Nǹkan tó bá wù alágbẹ̀dẹ Àjọlá, òun ló fi mí rọ. He beat me at every argument.
Ó lè fi mílẹ̀ sórí bẹ́ẹ̀dì bẹ́ẹ̀ yẹn, wá sí sitting room bíbẹ̀, wá tẹ fóònù, ọtí àtún rẹ́rìn tàbí dídí òun ló bá sọ̀rọ̀ tẹ̀jọ́ ẹjọ́ para yín lẹ́rìn.
You look so good this morning.
Thank you. Thank you very much.
Babe.
What exactly are you doing?
Actually, mo wá gbà nǹkan.
Wá gbà nǹkan náà. Nǹkan sáwọ̀ nílé àbí?
Ó sọ̀rọ̀ àgbà.
Hey, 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 bro. Wọ́n kọ́ mo bá sọ̀rọ̀. Kò tó sí ilé fún mi.
Ó ga o. Nígbà tí Tẹ́gà mọ̀ pé òun ti níyàwó, kí ló wá ń tàn ẹ́ fún?
Tí mo sọ kọ́ nìyẹn.
Nǹkan tó sọ kọ́ ni wọ́n sọ.
Mo fẹ́ lè sọ pé Àjọlá ló sàn díẹ̀ láàrin gbogbo àwọn ọkùnrin tí mo ti pàdé.
Wait a minute. Angela tó ń yàn ẹ́, wọ́n tó sàn ju àwọn yòókù lọ.
Ọ̀rẹ́ mi, má sọ fún mi pé òun ló ní mọ́tò ńlá tó wà níta yẹn. Sórí building yìí, eléyìí tó wà níwájú yẹn, òun ló gba gbogbo bẹ̀.
Oh, hi. Pretty neighbor tó sọ fún mi yẹn.
Right.
Sarah Lua. I'm a gynecologist based in UK. Research ló gbé mi wá sí Nigeria sọ́dọ̀ baby mi.
Are you crazy?
Are you crazy? Gbogbo obìnrin tó rẹwà báyìí, òun embarrass ẹ̀ kiri ní gbogbo street step, gbogbo everywhere tẹ́ bá lọ lọ tí embarrass ẹ̀. What's wrong with you?
Say yes, say yes, say yes, say yes.
Enough, please. What is say yes, say yes, say yes? Hey, read my lips. I am not in for this nonsense. Okay? Kò mú ring ẹ̀ kò gbé lọ síwájú.
Put the blame on me. Put the blame on me. I know I've wronged you.
Ṣé nípa ọkùnrin tó fi ṣépè fún ọkùnrin nìwọ yìí? Ibo ló ti bọ̀ tí o ti rí ní gbogbo ara yìí?
Fàrẹ̀ balẹ̀.
Ẹ́
Ọpẹ́ o, Mo ti fi kọ́ta sí torí mẹ́wàá ee àmì gbóná yìí wo kí n ṣọ̀ra, kí n sùn, kí n yí kàtà, kí n sùn lọ ni.
Bó ló ti ń bọ̀? Nígbà táwọn wèrè wọlé jáde tó ti ń rùn ní gbogbo ara ẹ̀ báyìí.
Lóòótọ́ wèrè ni wọ́n. Fẹ́dà zero ìkọ́nù wọn ṣe bẹ́ẹ̀ dé lọ pè mí. Lóòótọ́ orú yẹn pọ̀ ó mọ̀ bí mílẹ̀ náà ṣe rí. Tó àyè kò ṣe yẹn ní fíìmù màmá mi ní jáde. Wọ́n kéré sí mi. Wọ́n yà pè mí, wọ́n wá ṣe gbogbo ẹ̀, wọ́n kò wọ́n wá tún wá fi èpè lẹ̀. Ó dùn náà ṣùgbọ́n ṣá.
Ibo ni fóònù yín wà sá? Ibo ló fi fóònù sí tí fóònù ẹ ring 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 ring? Àbí wà ní pé ò rí miss calls mi?
Wọ́n kú sọ, ọmọ yẹn wo lọ́kàn wọn ìyàwó mi. Wọ́n ní àárẹ̀ ní ìyàwó mi. Oh my love, wọ́n fi hàn mí. Wọ́n ní ìyàwó mi. Mo wò pé kí n gbé wa dẹ̀ sọ ní oṣù máa pé kí ló tẹ̀ fẹ́ sọ náà ju pé ó ní kan wá fún mi lóúnjẹ o, àbúfẹ́ sọ pé báwo làlá pé mo ṣáà wọ́n tó fẹ́ sọ náà mo fẹ́ mà láàfíà.
Kọ́ládé, tó bá mọyì owó tó lùzù lémi, ìwọ lùzù 50,000.
Ó ta tẹ́tẹ́ 50,000 láàrin wàhálà wa. Irúṣẹ́ wo ni ṣé oṣù lè ọmọ ẹ ọmọ akẹ́mi ò ṣe yahoo ẹ ọmọ akẹ́mi ò láìka máa mú kọ̀ọ̀pọ̀ 1 hour 50,000. Ta ni ó ṣe é bí la fẹ́ rí yẹn? Wo fi gbogbo ẹ lẹ o sórí ọmọ tí ọba máa mú odò ẹ ò ní ṣọ̀kọjá yẹn o. Ilé wa lówó tó parí 50,000. Àmọ́ owó tó jẹ́ ló jẹ́ ritual money. Àwọn sínú ẹ̀ olóògùn kú làwọn ẹ̀ wọ́n fẹ́ pa mí. Tó jẹ́ wà ní jẹ́ aláta ló lè máa dà tọ́. Tó bá ṣe bí ẹ̀kọ́ kan máa mi bú ata gúngún díẹ̀ sí kó ṣáà ta kó dẹ̀ bú ẹ̀.
Kọ́ládé, ìwọ fẹ́ jẹun nínú ilé yìí, àbí?
As usual.
Mo fẹ́ jẹun. Ọ̀dà. Mo láyọ̀ láti sọ fún ẹ wípé sórí 50,000 iṣẹ́ half an hour tó lùzù yẹn, ìyẹn tiẹ̀ kéré. Sórí 150,000 tó yẹ kó máa gbà ní oṣooṣù, Kánò píkì kọlù ẹ̀ ní tí owó 150 yẹn ò bá pé nínú ilé yìí, kò sóúnjẹ fún ẹ. Wàá máa bọ́ ara ẹ̀.
Ayọ̀ ni mo 150 báwo? Jẹ́ kí wọ́n afabọ́ fọṣọ. 150 irọ́ ló ń pa nítorí pé o ti yóò ní irọ́ ni. Ìwọ náà ló yẹ kó tà tó. Ebi o. Ebi o.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa mẹ́kún wá,
Ọmọ bí ó ta sọ́sọ́ bíi pé kankan wà lẹ́ o.
a máa fẹ̀rí sí ó tọ́jú sí mi. Ọkàn mi lọ mi inú, ẹni àfinú tán tó fọkàn dání.
Ọlọ́run sójà ọkàn ló lé lóòótọ́. Ó dẹ̀ mọ̀mọ́ ni. Ah, ah, ah. Ah. Oúnjẹ aláta mo dẹ̀ fẹ́ ṣùgbọ́n gàrí náà ó lọ. Ó lọ.
Ohun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely. I feel so lonely. I feel so lonely. I feel so lonely. I feel so lonely.
Àwọn ẹ̀sìn olóbùkún ni wọ́n lọ. Àwọn ṣolúwẹ̀rí ṣe dára. Ṣìgbẹ́rẹ̀ fún máa mú gàrí ìbáyìí tó lọ.
To my 17, lọ bí òréré.
Kò sí ṣúgà, kò sí nǹkan.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ọkàn mi lọ mi inú, ẹni àfinú tán tó fọkàn dání.
Ṣèyí fún mi máa. Ṣó fẹ́ ṣe mí léṣe ni? Màámi, kí ni mo ṣe fún yín? Ó ṣe mí. Ọkọ ẹ pè mí. Ó fẹjọ́ ẹ sùn mí.
Ó lóun sọ̀rọ̀ sóun, ó lóun róun fín. Olúwa ṣe yìí fún mi. Ṣé torí pé iṣẹ́ bọ́ lọ́wọ́ ọkọ ẹ̀ ló ṣe ń rí fín? Àbí torí pé kò lè kò rówó fi sílẹ̀ lásìkò yìí ló ṣe ń bínú sí i? Kò yẹ kó bínú sí o. Fẹ́ kó rántí gbàtẹ́ fẹ́ ṣèkó mọ ọmọ yín, màálù ló pa, ó fi ilé pọtí, ó fi ọ̀nà roka. Àbó rántí ni? Olúwa ṣe yìí fún mi. Ìgbà tó fẹ́ gbé ẹ níyàwó, ó lóhun tó gbé wá o. Gbogbo ohun tó gbé tá a kọ́ fún pátá ló gbé wá. Àwọn èèyàn ńlá níjọ́ náà ni. Ṣùgbọ́n ìjẹ́sìkò yìí, ṣé wọ́n máa rí fín?
Ẹ wo mọ́mì, mọ́mì, ẹ wo Kọ́ládé ti yàtọ̀, Kọ́ládé ti yàtọ̀, Kọ́ládé ti yàtọ̀.
Á yàtọ̀ torí pé iṣẹ́ ò sí lọ́wọ́ ẹ̀.
Ee, bọ̀ nǹkan tó ń ṣe ni pé ó ti wá fi ń ní èmi fúnra mi lára. Tẹ bá mú ara burúkú tí ọmọ yìí tó dánwò lẹ́nujọ́ mẹ́ta yìí, ó burú burúkú burúkú ni, ó burú ó kọjá bẹ́ẹ̀ ni. Kí ọkọ mi, kọ́kọ́ mi, kọ́ máa fi iṣẹ́ àtowó wa káàkiri, kọ́ máa rí. Mo pé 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 kò pí kan nítorí pé ó lọ sílé ọtí lọ mọtí. Ṣé ọtí ló kàn kù ní condition ẹ̀ yìí?
Á mutí. Ẹni tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò rówó ná, á mutí. Wáyé kí yẹn bí wọn nínú. Wáyé kó máa sọ̀rọ̀ sí, tó bá ń sọ̀rọ̀ sí bí ẹni tó ń bánú jẹ́ ni. Má bánú jẹ́ mọ́, jọ̀ọ́ mo fọlọ́ ń bẹ̀ ẹ́. Mi ò fẹ́ kó fi yẹn bínú. Ṣé o gbọ́ ọkọ mi? Má bínú. Ṣóre mi torí tí mo jókòó yìí, mo ṣe jù bẹ́ẹ̀ lọ fún bàbá yín. Bí wọn náà mọ̀, wọ́n ní ìgbà tí mo fi sanwó sukùl yín o. Wọ́n ní ìgbà tí mo fi ń bọ́ yín lé àti bàbá àti ẹ̀yin ọmọ. Dẹ̀wá wò lé ní. Ṣé bó náà mú jèrè ẹ̀yin lára gbogbo yín? Má bínú, ṣé oríṣẹ́ tí wọ́n tó rò pé kò tó yẹ, ó sì máa ṣẹ́kù o. Ọlọ́run á pèsè tí lálùbáríkà fún. Ṣé o gbọ́ jọ̀ọ́, má bínú sí i.
Mo máa mi, ṣó yẹ kémi àtọkọ mi kájà kó wá máa rojọ́ mi fún mi?
Ta ló fẹ́ kó rojọ́ fún? Èmi nìyá, èmi nìyá tiẹ̀ náà. Jẹ́ kó rojọ́ fún mi. Jọ̀ọ́ má bínú ọkọ mi jọ̀ọ́. Bá mi fà mọ́ra. Ọkọ àtìyàwó olùrànlọ́wọ́ ló jẹ́ fúnra wọn. Tó bá sáfẹ́rẹ́ fọ́kọ, ìyàwó á ràn án lọ́wọ́. Tó bá sáfẹ́rẹ́ fún ìyàwó, ọkọ náà á ràn án lọ́wọ́. Ṣé gbogbo tó ń ṣe pátápátá torí àwọn ọmọ ẹ ló ṣe ń ṣe? Jọ̀ọ́ torí ọkọ mi, torí Ọlọ́run fọlọ́run bẹ́ẹ̀. Má rọ̀kọ ẹ fín mọ́. Jọ̀ọ́ má sọ̀rọ̀ sí mi.
So congratulations, Mr. Kolade.
Ẹ ṣé wà.
Mo ní láti pè yín sí wa láti congratulate yín, then kí n lè sọ àwọn other amenities tí ó tẹ̀lé posted ní tó tẹ̀lé wa. Aside wípé ẹ máa máa bá wa ṣiṣẹ́ ń bíbáyìí, iléeṣẹ́ wa ń bíbáyìí náà ó ní nǹkan tí àwa náà máa ń fún àwọn staffs wa. Exactly. So iléeṣẹ́ wa yìí, a máa fún yín ní ilé kékeré kan because ó possible kó jẹ́ pé ibi tẹ́ ti ń wá kò ní wà conducive láti máa débi iṣẹ́. So a fẹ́ fún yín níbì kan, àmọ́ a fẹ́ kẹ́ make a choice yín of location, ibi tó bá súnmọ́ ibi iṣẹ́ ń bíbà. Bẹ́ẹ̀ ni, kó má di pé wọ́n máa sọ pé ẹ lè lọlé lálẹ́ àbí nǹkan kan ṣẹlẹ̀ lọ́nà and all that. So a fẹ́ ibi tó súnmọ́ bíbà kẹ́ lè choose ibi tẹ́ bá fẹ́.
Ẹ ṣé gan, mo really appreciate. Ibi tí iléeṣẹ́ bá fún mi náà ni màá gbà. Yàtọ̀ salary mi náà, ẹ tún sọ gbogbo wọn tẹ́ ń sọ yìí.
Yes. Ìyẹn nìkan kọ́ o. A máa tún fún yín ní official car láti lè ease stress in your going and coming. Kó má di pé wọ́n máa sọ pé ẹ há sí bus stop, bóyá mọ́tò ò tètè kún and all that. So aside ilé, a máa tún fún yín ní official car tó máa fi ease movement ẹ fi máa lọ tẹ́fẹ́ máa bọ̀.
Mo really appreciate. Ẹ má worry, gbogbo whatever kì í ṣe náà ni màá ṣe.
Okay, that's good. Nǹkan tí mo fẹ́ sọ yìí kò jẹ́ kí n sọ. Àmọ́ mo kò like yín, so máa fún yín ní advice yìí.
Okay.
Ibi tẹ́ wà yìí, ẹ ní láti ṣiṣẹ́ níbi iṣẹ́.
So that other things can come in. When you do your job diligently, àwọn nǹkan tó bá tán sí yín, ó máa bọ́ sí yín lọ́wọ́. Torí ṣe rí post tí ẹ dìmú yìí, gbogbo nǹkan tá a fún yín yìí, ó kéré sí post yẹn. Bẹ́ẹ̀ ni, àwọn management wọ́n fẹ́ test yín ni pé within 6 months kọ́ wo bẹ́ ṣe máa ṣe náà, kọ́ tó lè fún yín ní nǹkan tó tọ́ sí yín gangan gangan gangan.
Ẹ ṣé gan-an, mo really appreciate.
Kò tọ́pẹ́.
Pẹ̀lú gbogbo tó fún mi pọ̀ tó yìí, èmi fúnra mi fi ń dá yín lójú wípé mi ní disappoint ẹ.
Ah, okay.
Ẹ má worry, èmi máa jọ yín lójú, máa jọ iléeṣẹ́ lójú láàárín a month gbogbo ẹ̀ ní máa.
All right. Ah, all right.
Ẹ ṣé gan-an ni.
Thank you so much.
Thank you very much.
All right, thank you for coming.
Mo really appreciate.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ.
Dọlápọ̀, ṣé nǹkan tó ń ka ẹ̀ ṣó yí ẹ ṣá?
Òjò pa mí ò má ṣe payà mi. Ìfẹ́ mi. Òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me till my 70? 'Cause ìgbà lọ bí òréré, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán. Oh, ní tèmi ọjọ́ lọ. Even some people tell me say you dey use me pass the time, you dey use me catch a cruise. But me, I no get time. 'Cause ìgbà lọ bí òréré.
Apẹ́ kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Sọ bá tún pẹ́ jù, ó lè ṣe bàjẹ́.
Ah, my baby, a máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí lobìnrin fẹ́ náà?
A máa dúpẹ́. Hey, my baby. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé bó ṣe sọ gangan ló ṣe jẹ́?
Gẹ́lẹ́ gangan bẹ́ẹ̀ ló ṣe rí. Kò sí rọ́ǹbẹ́. Ó mọ̀ kí mo ń sọ fún ẹgbà yẹn pé omi tí ọba máa mú báyìí, odò ẹ̀ ò ní ṣọ̀kan jáde.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Àsìkò Ọlọ́run lójú. Gbogbo tí wọ́n ti lọ gba ti oríṣiríṣiríṣi tí ó bá wọ̀ kankan, Ọlọ́run tóbi.
ó tóbi, ó tóbi, ó tóbi, ó tóbi.
Ó bú gànjọ́ fún wa ni. Gbogbo ẹ̀ gbogbo gbà gbogbo yàtá ti jẹ́ orí bí gbogbo ẹ̀ ṣe.
Kọ́ládé, Kọ́ládé o, Kọ́ládé mi dá, Kọ́ládé, Kọ́ládé o lólólùfẹ́ mi.
Ẹ mà kò sára tá a nìjà. Irọ́ ni o.
Kọ́ládé, Kọ́ládé o responsible married man, Kọ́ládé.
Èmi nìkan tán.
Ah, ọkọ mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, wo. Ṣòro oúnjẹ tó máa jẹ lénìí. Gbogbo owó tí mo pa ní sọ pátápátá ni máa fi sóúnjẹ fún ẹ tó máa jẹ.
Màá fi fún ẹ ní times 10. Yes!
Wà fún.
Akọ ti dé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bugatti dé báyìí. Ṣé bàbá aláàrọ̀ tó máa ń ta máa ń sáfẹ́ ní bù? Dáàbòrò máa kọ́ kúrò.
Yé.
Gbogbo bọ́sùkọ̀rọ̀ tó máa ń rà fáwọn ọmọ ẹ̀rọ ọmọ tí a rọ̀ bá yíyá yíyá.
Gàgán gàgán gàgán.
Ah! Everything.
Ọkọ mi.
Ẹ nà.
Wo. Sórí oorun tèmi àti ẹ máa sùn lénìí.
Yeah. Yeah.
Tèmi ṣáà ní wípé epo ò gbúdọ̀ kú nínú ọkọ̀ ẹ o.
Oh, máa load.
Àní tójú oorun lójú kú o.
Àmì yóò tiẹ̀ lè ṣẹlẹ̀.
Màá bù ẹ́. Màá mì ẹ́.
Ara wa wà lọ́wọ́ èmi náà.
Màá rìn ẹ́. Màá yìn ẹ́.
Ó bàálí kò ní kàlábà sẹ́rì.
Màá dí ẹ́.
Ó dẹ̀ mú orí mi.
Màá rù ẹ́.
Well, no problem.
Kọ́ládé.
In the next 2-3 hours.
Kọ́ládé.
Ó ṣe jẹ́ kó lọ wá sọ́dọ̀ màmá rẹ̀ ní Yẹ́rìbá pay wa.
Àti sí bẹ̀rẹ̀. Ariwo yà pọ̀.
Wo pé o tó fẹ́ràn kan sọ́bẹ̀ fún mi yẹn mi ò ní. Mẹ́rin márùn-ún a máa wà báyìí ní.
Bẹ́ẹ̀ni.
Báyìí ń bu oúnjẹ olówó mọ̀ àwo bíi mẹ́rin. Ẹ bébì, ṣé o ní yọkọ̀ tààtù?
Wọn bí yàrá. Ìyálájà mi wọn bí re.
Àti ẹ̀ ti dúpẹ́ lọ́wọ́ lọ.
Wọn bí yàlájà mi re.
A dúpẹ́ wọlé. Congratulations.
Olúwo ṣe. Ah, ayé wa ti dà.
A dúpẹ́, a dúpẹ́.
Ayé wa ti dà, àdúrà wa ti gbà.
Kí gbogbo ẹ̀ wá tọ́kì.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá.
Mo lérò pé gbogbo wa la get me well. Yes, ma. So mo mọ̀ pé ẹ ti kà á, ẹ ti mọ̀ nǹkan tí mo pè yín sí báyìí fún. Àmọ́ mi ò wá fẹ́ kó jẹ́ pé message orí afẹ́fẹ́ nìkan ni ẹ ti kà nǹkan. Ó jẹ́ kí ẹ gbọ́ lẹ́nu tèmi kó má dàbí pé mi ò ṣiṣẹ́ mi bí iṣẹ́ gangan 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 gangan. So lórí ọ̀rọ̀ seminar tí à ń lọ fún, I know each and every one of you will have one or two things to tidy up. The married ones among us, ẹ fẹ́ sọ fáwọn spouses ní ilé pé okay, we are going for a long trip which is going to take us one week, and everybody can get ready so that tá a bá lọ síbẹ̀ ọkàn wa máa papọ̀ sójú kan, a lè ṣe nǹkan tá a fẹ́ ṣe, a dẹ̀ lè padà wá náà.
Ẹ ṣé gan ni ọ̀gá mi. A ti rí mail yẹn, but tẹ́ ṣe tún pè wá, tẹ́ tún bá wa sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó ti jẹ́ kó jẹ́ ìkan ìwúrí fún wa mà. Ẹ bọ̀, ẹ má bínú wa, èmi fẹ́ béèrè nǹkan kan ni mà.
Yeah, go ahead.
Fẹ́ béèrè pé ṣé àwa tí a ṣì single báyìí, tá a bá ń lọ seminar, ṣé a lè mú handbag dání?
Handbag. Láì ṣobìnrin, what are you doing with handbag?
Ó yẹ kó ti yé yìí bọ̀bọ̀ yìí àti sùúrù lọ́wọ́ ẹ̀.
Ẹ má dá lóhùn jàre ọ̀gá, handbag kọ́, hand purse ni, aṣẹ́wó ṣì.
Oh, I get, well, that's on you. At least everybody wà entitled sí yàrá tiẹ̀. So you can do whatever you want to do with it. Èyí tó ṣe kókó ni nǹkan tá à ń lọ fún kí I get ready. Whatever proposal you want to propose, whatever thing you need to get ready, please let's all get it ready and be able to present it when we get there.
All right, ma.
So that.
Thank you, ma.
You're welcome.
Thank you, ma.
Yes, ma.
Ẹ wo, ó yẹ ká address ẹ college bí irú yìí, ọdún mélòó mo bá lọ́wọ́ ẹ̀, ó yẹ kó ti lọ́mọ, kó ti marry, handbag handbag, kó lọ́ọ́ ṣàánú wa.
Oh, okay. All right. Ìyẹn ò kì í ṣe official matter.
Oh, Okay.
Personal matter nìyẹn. So,
Ẹ múnú ẹ̀dùn ni o, ẹ kàn múnú ẹ̀dùn.
Táyé bá ṣì jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ. Òjò pa mí ò má ṣe payà mi. Ìfẹ́ mi, òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me till my 70?
Dolly P, how are you? Dolly, Dolly, my daughter, how are you? Mommy ńkọ́?
Mommy, Daddy's back.
Yeah, so how are you? Ah, ah! Ìwọ nìkan tán. Ah, that's good too.
Daddy Dọlápọ̀.
Ibi táyé bá ti bọ́ lọ́kùnrin ló ti ń jẹ.
Ẹ káàbọ̀.
How are you?
Ẹ káàbọ̀.
Báwo ni o?
Adúpẹ́ sà.
Yeah, báwo ni things?
Adúpẹ́.
Yeah, thank you very much.
Adúpẹ́.
Ẹ ṣé o.
But ẹ sọ fún mi pé ẹ ti dé ìtòsí lẹ́gbàá tẹ pé ẹni ọ̀nà yín yìí jìn ni.
Mo yẹ ọ̀nà wò, mo yẹ traffic wò. Kò tó fún mi ni pé traffic wà, traffic wà, traffic wà. Mo dẹ̀ mú fún gbẹ́dẹ̀ mú lọ la fi débi. So àmọ̀ bóyá ẹ ló pààrọ̀ tó fẹ́ sọ mí dòní rọ́ṣà.
Irú oúnjẹ ò tí ì jiná o.
Ẹ kò sí wàhálà, fún mi ní drink tó bá chill. Don't me mind.
Ok sir. Ok, báwo dé níbi iṣẹ́ lè ní?
Ah, ẹ yóò wà nǹkan tí ẹ wà tí mo fẹ́ sọ tó wà very important. Ẹ mọ̀ pé bí iṣẹ́ ṣe wà juicy tó, ó tún ní àwọn nǹkan tí ẹ wò. Mo dé ìsìn ní GM pè mí láàárọ̀ ẹ̀ pé a ṣe meeting. Mo dẹ̀ máa rí mail. Ah, wọ́n ní à ń travel lọ fún seminar ní Thursday. Wọ́n ní ah, Thursday.
Next week Thursday.
No, ah, Thursday léyìí.
Ọ̀túnla.
Yẹn ló ń ṣe mí. Màá ṣe pé ṣe máa rí rere. Ah, oh short.
Ah, kò short o. Daddy Dọlápọ̀, kò short o. Ah, ẹ wo iṣẹ́ tẹ rí yìí, iṣẹ́ àlùbáríkà ni o. Bọ́ pè yín, bẹ́ ṣe wọlé yìí, bẹ́ ṣe bẹ́ ṣe wọlé ni. Kí fóònù yín ring, kọ́ pè yín báyìí báyìí pé kẹ́ padà sẹ́nu iṣẹ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run o. Tí yóò ní bàjẹ́.
7 days man.
Ah.
Àdúpẹ́. Ẹ kò sí wàhálà.
Yes sir.
No problem.
Ẹ ṣé kí n yìí bá yín wá drink lọ kí
No problem. Ẹ wo lọ́pọ̀ náà ń gbádùn.
Ẹ jẹ́ máa mú drink tí Ẹ jẹ́ máa mú drink tí wá.
wá náà. Ẹ lọ.
All right.
Jerry, how school? Báwo?
But Daddy, ẹ fẹ́ travel. Àlùmá mi sì ní.
Irọ́ o. Èmi tí mi ń sẹ́ àwọn ọmọ àtijọ́ àti ìmọ̀nà pé gbogbo ẹ̀ tí ń.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làbídáyé o.
Dàmí,
Ìfẹ́ làkọjá òfin.
ọpẹ́ ni màmá dún lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ẹ̀, nítorí ẹni tí ò bá yẹ̀yẹ́ yàn nígbà tó yẹ kó yẹ̀yẹ́ yàn, ká máa kí ni o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́, fún oore tí Ọlọ́run ṣe tó taari sí inú ìdílé Ẹ lágbára Ọlọ́run kò ní dáwọ́ dúró.
Olúwa ṣeun. Àmín.
Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn náà o. Ah, ọ̀rẹ́ tó bá dúró tọkọ ẹ̀ lọ́jọ́ ṣòro, lọ́dọ̀ àìríjẹ, kákíká yìí ni o. I'm very grateful. Ọlọ́run bá máa wà pẹ̀lú ẹ.
Àmín.
Mo wá fẹ́ kí a change àwọn kankan. Wọ́n bàtà ti change environment.
So irú school Dọlápọ̀ ọ̀sìn ká mú kúrò ní public school lọ sí private school torí ọjọ́ ọ̀la wa ni kò ṣáà tí àgọ́ tí ì pé méjì. Àbọ̀kọ̀ tó bá dẹ̀ ní ẹ̀ list ẹ̀ fún mi. Ìyẹn bẹ́ẹ̀. And you too, tó ti ń tajà yẹn, ó look back kan, àfẹ́ kò step up, kò wá environment tó better. Bóyá kọ́ńtì náà ní, bóyá shop náà ní, don't worry, just list anything tó bá fẹ́, agbára Ọlọ́run á gbé. Mọ̀ kò lè tó pé ọjà tó ń ta ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí change ẹ̀ sí nǹkan, kò sí wàhálà, just let me know. Gbogbo tá a ní iná ẹ̀yin nìkan fẹ́ máa ná fún, kí lèmi fẹ́ fi ṣe? Ah, òótọ́ ni kẹsà máa glow ní inú máa dùn. And then fẹ́ jẹ́ kí kankan yẹ o, ẹlòmíràn ní ah, tí wọn bá ti lówó ìwà oníwà lówó, èmi ti lówó, ìwà mi kọ́kọ́ ṣe jáde kí n máa tọ́jú yín ni. No, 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 lẹ́yìn ìwọ kò sí obìnrin kankan. No, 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 máa wà kẹrin ni. Ah.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yeah.
Ẹ ṣé gan-an. Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí rárá.
Èmi náà wá gbàládùra fún yín wípé sẹ́, àníṣe lálùbáríkà, iṣẹ́ rere tọ́lọ́run bẹ̀rẹ̀ ẹ, Ọlọ́run ò ní dáwọ́ ẹ̀ dúró.
Àmín, àmín, àmín,
Ṣé wá rí ibi iṣẹ́ yín yẹn? Ẹ mà ní rógun àkóbá, ẹ ní rógun àdábá, ẹ ní rógun elénìní lẹ́nu iṣẹ́ yẹn.
àmín, àmín, àmín,
Iṣẹ́ yín ò ní dòkú, iṣẹ́ yẹn ò ní bọ́gbọ́n yín lọ́wọ́.
àmín, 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 àmín,
Ìgbéga ìgbéga lè máa rí lẹ́nu iṣẹ́ yẹn. Ẹ wà ní ṣerú ẹgbẹ́ mọ́.
àmín ooo,
Ọwọ́ yín tó ti jí báyìí, à ní padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ lágbára Ọlọ́run.
àmín, àmín. Ẹ o ti wá gbàgbé àdúrà kan tí mo rò pé ó ṣe kókó, obìnrin àjèjì ò ní wà ní wà.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀.
Mr. Kọ́ládé máa nice gan. Àtìgbà tó ti wá sọ́fíìsì wa báyìí lójú mi ti wà lára ẹ̀. Àbí kí n gbé súnmọ́ ni? Àdélé. Irọ́. Àwọn pípọ̀ yìí kí n má lọ gbé súnmọ́ tó ń sìn kó wá di pọ́n máa ní èmi ni mo wá kọ́kọ́ ask òun out kó ló máa ṣòṣì. Sọ̀rọ̀ ọkùnrin, but notwithstanding, it's something I can do. I'll try. Màá try. Ah, mo like ẹ. Ah, tí kò ti yá jù báyìí. No. Alátiṣe mi ló máa wà. Màá mọ nǹkan tí màá ṣe sí.
Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá.
Yeah, oh yeah. Ẹ ṣáà ẹ di lé mú ṣá. Yes. Yes, sir.
Ó fi Ọlọ́run bẹ̀ yín o. Ẹlẹ́dẹ̀ẹ́ mi àtọmọ yín, aṣọ yín lọ, aṣọ yín bọ̀.
Àmín.
Ṣé ẹ wo etí mi ti kùn nípa ogun àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣù tó wà lábújá yẹn.
Ìpè kìíní.
Mo fọlọ́run bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá Dọlápọ̀ bẹ̀ yín. Má jẹ́ káwọn ọmọ yẹn, má jẹ́ kó wọlé sí yín lára o.
Òjò gbogbo àti mo ná opportunity láti rìnrìn ranù mí rìn ká tó wá sọ ìsìn tí Ọlọ́run ti gbàdúrà wa, tọ́lọ́run ti dá wa lóhùn. Àní ká mọ̀ bá ṣe máa sáré kó wo kí ní ẹjọ́ ó mọ̀ gbogbo ẹ̀ tó dídí kí Dọlápọ̀ tó dàgbà kó tiẹ̀ láàbùrò ló pè mí. Ẹ nà ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run.
Ọwọ́ yín nìyẹn wà o.
So kò sí problem tí bá ti dọ̀hún sí from seminar sí hotel tá a máa sọ̀rọ̀ amẹ́rin dáadáa ń lọ, màá dẹ́ máa pè é, wà á máa rí gbogbo wa bá ṣe náà, wà á máa rí báyìí dọ̀hún náà báyìí ṣe náà màá yẹ kó mọ̀. So no problem. All right, darling. Èmi máa ti ń sọ ẹ́ bí àbí kí n máa lọ mọ́ ni.
Àbí kẹ́ dúró bí àbí.
Owó yẹn ń kọ́.
Ó yà wá máa lọ. Ìyá ni yín o. Ó dà ọ̀sà.
Yeah.
Yes sir. Kẹ́ pè mí o, bẹ́ ṣe ń lọ kẹ́ máa pè mí o.
No problem.
Ó dà ọ̀sà.
Yeah.
Yes sir. Oh, my husband is the best. Like, my husband is the best.
Tọkọ bá níláárí, ńwọ́ àyà ló wà. Tọkọ bá ṣoríire, ẹ̀kan sára fáyà rẹ̀.
Sweetheart.
Má kọjú mi
Okay. Báwo wá ní sẹ́mínà yín náà?
má kọjú mi sọ̀rùn wálẹ̀.
Pẹ̀lẹ́, ṣé kò rẹra jù? Pẹ̀lẹ́ díẹ̀, ṣó ti wá jẹun? Ṣé ń ṣe pé ó ń febi pa ọkọ mi ń bẹ̀ yẹn báyìí? Pẹ̀lẹ́ díẹ̀, pẹ̀lẹ́, à ń miss ẹ o.
Àwọn àlàyé sọ bẹ́ẹ̀, àìrọ̀ o. Iṣẹ́ làwa ṣe ń bí o. Báwo ni? Ọmọ mi kọ́.
Ó wà, ó wà, ó ti sùn.
Báwo ni wọn náà? Ṣó miss me jù? Ẹ kò sí wàhálà náà. Gbádùn náà níta bá ti ṣe tán àwọn rúùmù aládẹ́sùn. Ṣé o dẹ̀ ń wo site wa? Kì í máa ṣe gbogbo ẹ̀ rọrùn. Máa ṣe rọrùn. So, yes. Oh, hello there.
Mr. Kolade.
Okay o. Ah. Ah, ọ̀gá, ṣé kò sí problem?
Mo ní kí wọ́n rí yín for something very important.
Okay, yeah, máa pè padà.
Hello, ah. Ah.
Kọ́tẹ́ fẹ́ rí mi fún yẹn. Kọ́tẹ́ lè pè mí lórí fóònù fún ni.
Mo wá rí yín fún something very, very, very important.
Ẹ bá ti wá pè mí kí wọ́n á bá yín nínú rúùmù yìí tàbí kí ní reception bẹ́ẹ̀ ká lè sọ̀rọ̀.
Kò tiẹ̀ need. Ìgbà tí mo kọ́lẹ̀kùn, mo expect pé ẹ ti máa sùn, àmọ́ ó dá báyìí bí mo ṣe bá yín. Ṣé mo nǹkan, mo rò pé bá ṣe wá sí hòtẹ́ẹ̀lì bí báyìí sí, wọ́n máa pín wa ní méjì méjì sínú room. Àmọ́ wọ́n ṣe fi èmi nìkan sínú yàrá yẹn, mi ò ń dá sùn. Ó dà kí n sùn tì àbí kí wọ́n sùn tì mí bí mo ṣe máa ń ṣe nìyẹn. So mo kàn ń rò ní pé mi ò ní lè dá sùn ní ibi tí mo wà.
Madam, ẹ̀yin ti ní more experience ju mi lọ.
Ah, kí ló ń busy call mi? Ah, ah.
Wọn tí àwa ṣe ń bí first time tí màá wá rí, ẹ̀yin dẹ̀ ti lọ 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 lọ. Láti ẹ̀ wá sọ wípé ẹ wò tànà irú àwọn securities wọn bọ́ ṣe fine lọ́tún lọ́sì.
Exactly.
Tó bá dúró láti kàráǹgídá pé òkè wá wò pé ah, ó di dandan kẹ́ ẹ sùn pẹ̀lú èèyàn, ẹ pàjọ́ kẹ́ ẹ lọ́rùn ẹ̀yà kẹ́ pé wá sí rúùmù yín.
Àjọkẹ́.
Ẹ náà.
Obìnrin bíi tèmi làjọkẹ́ náà, tí nǹkan bá tiẹ̀ wá fẹ́ ṣẹlẹ̀ jọ, kí làjọkẹ́ fẹ́ ṣe láì ṣọkùnrin? And àwọn security ìta ló ń ṣọ́ wọn ṣọ́ nílé. Èmi tiẹ̀ ń wò wípé bí a kí n sùn bí báyìí.
Ibo?
Yeah, I'm here. Kí n sùn kájọ sùn.
Ha. Ṣé lè kò lè possible ma?
Ah, oh, possible. You know what? I'll be right back. Ibi báyìí mo máa sọ sí. I'll be back. Ah.
Gbẹ̀lẹ̀ báyìí. Mo sì fẹ́ báyà ẹ sọ̀rọ̀.
Pick call ẹ̀. Ah! Hey! Ah! Ṣé kìí ṣe ọmọbìnrin ni mo gbọ́ yẹn? Ọkùnrin ó máa.
Má kọjú mi sórùn wọlé. Má kọjú mi sórùn wọlé. Ìfẹ́ ló so wá pọ̀ o.
Ọ̀gá.
Àyànmọ́ kọ̀ wá pọ̀ o. Má kọjú mi sórùn wọlé.
Oh, madam, this is getting too much.
Ojú kan ládàá mi ní.
Ṣé ẹ pé ó ti ń pọ̀ jù?
Kí ló pọ̀ jù? Ó pé mo fẹ́ sùn bí báyìí.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n pe Àjọkẹ́. Kókó wa bá ẹ náà ẹlẹ́ẹ̀ẹ́jọ́ wa ń bí.
Àjọ. Ah, no, no. Tí mo bá ní ìdàjọkẹ́, mi ò ní lọ sínú room Àjọkẹ́.
Ẹ yà, ẹ mọ ohun tó ṣẹlẹ̀. This is getting too much. Mi rò pé ó lè work.
Ó máa wọ̀, ó máa wọ̀, just relax.
Fọláṣadé, Fọláṣadé, ó mọ ohun tó ṣẹlẹ̀.
What?
Gbogbo nǹkan tó ń sọ ló yé mi yékéyéké. Àfi tí bá fẹ́ parọ́.
Whoa.
Now, relax. Hmm? Sùn.
Mo kájọ sùn sìn.
Ẹ ló fẹ́ yẹ kàn relax, ebi ló lọ kankan bí mo wà. Orí bí mo bọ́ tì mí dé, jẹ́ kí kú bá kanlẹ̀ dáadáa, kémi kan lè ṣiṣẹ́ kanlẹ̀ dáadáa.
Oh, okay.
Ẹ kúlẹ̀ òun.
Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa mẹ́kún wá. Ọ̀rọ̀ ìfẹ́ nígbà mìíràn, a máa fẹ̀rí sẹ́nu. Ó tọ́jú sún mi, ọkàn mi lọ mi inú, ẹni àfinú tọ́ tó fọkàn dání.
Mo ké sálára, mo ké sájèrò, mo sáré sókè sódò torí kò lè dára ni. Má dà mí o, má kọ̀ mí o. Ọ̀sùn ìpọ̀jù, iṣẹ́ ajé ló sọ ọmọ nù. Má bẹ̀rù, má fòyà, ojú kan làdá ní.
Òun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely. I feel so lonely. I feel so, I feel so, I feel so lonely.
Táyé bá ṣì ń jáyé o, ìwọ ni tèmi. Tóòrùn bá ṣì ń ràn, ìwọ ni màá bá lọ. Òjò pa mí ò má ṣe payà mi, ìfẹ́ mi. Òjò pa mí ò má ṣe payà mi.
Will you stay out with me? To my 70, 'cause ìgbà lọ bí òréré, ìgbà òwúrọ̀, ìgbà ọ̀sán, oh, ní tèmi ọjọ́ lọ. Even some people tell me say you dey use me pass the time, you dey use me catch a cruise.
Babe, she order for the What's that? Ta ló wà ń bẹ̀?
For me, I no get time, 'cause ìgbà lọ bí òréré.
Àgbẹ̀kó tó jẹ kò ní jẹ bàjẹ́.
Sọ bá sọ pẹ́ jù ó lè ṣe bàjẹ́.
Kí lóbìnrin fẹ́ náà? Kí lóbìnrin fẹ́ náà? Kí lóbìnrin fẹ́ náà?
Irọ́.
Ọ̀gá tiẹ̀, ọ̀gá ẹ̀ yẹn ni. Ooo, sẹ́mínà àtijọ́ tó ti gbaṣẹ́ l'Àbújá, àrà tí wà tọ̀gá ẹ̀jọ́ ń dání. Màá wá pè ẹ́, èmi àti ò lè sọ̀rọ̀. O ò lè ṣe fídíò kọ̀ pẹ̀lú mi. Àbí Kọ́ládé, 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 ikọ́ tí wà wá ṣe níṣẹ́ l'Àbújá ní Kọ́ládé, Lákọ́ládé.
Kí ni? Kí ni? Ṣe sùúrù ọjọ́ tó lọ́nà ṣe fún mi irọ́ ṣe mi.
Kọ́ládé. Àbọ̀ abáni tiẹ̀. Ṣadé wá, Ṣadé wá.
Má kọjú mi sórùn wọlé.
Oh, wúrà lélẹ̀, and I'm very sure pé ẹ ti jọ sọ̀rọ̀ lórí fóònù.
Mi ò rí wẹ̀rí o.
Fine girl tí wúndù ẹ ti bàjẹ́.
Kí ni túmọ̀ yẹn?
Ṣe rí nǹkan tẹ́ ẹ̀ ń wá, ẹ máa rí i.
Irọ́ ni o.
Ẹni smart o ti lóyún, ẹlẹ́dẹ̀ kò kí lóyún báyìí.
Ṣẹ́jọ́ mi ni.
Sọ̀rọ̀ sókè! Torí wọn ní ẹrú kan ló mú ní gbígbẹ ẹrú. Tí bá sọ̀rọ̀ báyìí, ó lè ta bó nínú kò ta balẹ̀.
Ìwọ o ní special place ní kingdom.
Bàbá báyìí.
Ó fi ò pé gbogbo inú lérùn.
Báwo lè yọ ṣe máa jẹun sójú kan tó lè máa jókòó síbẹ̀ tí kò ní lè palẹ̀ mọ́ abọ́ tó fi jẹun?
Omi pé ₦5 million Ìjọládé fi ra oyún tó wà nínú ẹ̀. Lọ́mọ tèmi kàn bí yàrá yòlò tí mo kàn ń pọ̀ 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 ẹ́.
Madam, the baby is still breech.
Pẹ̀lú àwọn ọmọ mẹ́ta tí mo kó síkùn yìí.
I'm impotent.
You can't be impotent now. You cannot. Jọ kí ló sọ sí?
We listen. We don't.
Ẹ ti já wèrè fún sẹ́pẹ̀tì yẹn.
Pé Ọlọ́run dá ewé àti egbò fún àǹfààní àwọn ọmọ hospital ni o.
Èmi máa lọ sọ́sítì yẹn.
Dókítà tó gbé oyún àìmọ̀dí fúyàwó mi ẹ arrest ẹ.
Ready nsìn lè wá sàkójẹ yẹn sìn fún wa.
Oúnjẹ wo ń bẹ̀?
Oúnjẹ wo ló ṣe àbí irú ìbéèrè wo ló ń béèrè?
Wọ́n bọ̀bọ̀ yẹn ò ní lè ṣe é ṣe o, àwọn ọmọ
Sórí ẹ pèsè ní oṣù ní làákàyè. Èmi ló ń pè ní bọ̀bọ̀ bọ̀bọ̀, èmi ní bọ̀bọ̀, ọkọ ẹ ní bọ̀bọ̀. Correct ẹ rẹ.
Wo babe, babe, má ṣe báyìí.
Bẹ́ẹ̀ bí ẹ gan máa tó correct ẹ, máa tó ní kó má sọ ọmọ. Ẹ pẹ̀lẹ́ sà ni mo fẹ́ máa gbọ́.
Tí
Tí bongo.
Kóńgò, ẹ́?
Bongo, bongo.
Bongo.
Bẹ́ẹ̀ni.
Tí ló ń jẹ́ bongo.
Exactly.
Pàdé kúrúmà.
Pàdé kọ.
Gúrú màrájẹ.
Gúrú Màrájì ò sí níbí, Ìbàdàn ló wà. Pandi Gurana drink mi. Ọṣẹ leléyìí náà, ọṣẹ ST.
Ọṣẹ
Ó mọ̀.
Mo sọ náà, mo ní pé gbogbo nǹkan tẹ́ni kí n rà yìí throwback ni. Ẹ wá mú mi rántí lọ́jọ́kọ́jọ́ gẹ̀rúgẹ̀rú là ń bẹ́wẹ́ kúkú ndùkú lóko ìjà ọmọdé why me láàrin lòdù ẹ̀pà ṣáńdì wà wọn ta wọn kìíní.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Kí ló ṣe? Ẹ ṣe mà, àgbàlagbà tó ti márì, ẹ tẹ̀lé jọ máa jẹ́ bẹ́ẹ̀sì. Ó wá ń wá sílé onílé, ẹ wá ń ṣe àwọn eré dádì àmọ́ mi tí èèyàn ti ṣe tipẹ́, àwọn eré burúkú, eré tí ó máa ń jẹ́ kí Ọlọ́run bínú sí ènìyàn, àwọn eré tí ó jẹ́ kí wọ́n pa Sódómù àti Gòmórà rẹ́ nínú nígbà wọn ni nínú Bíbélì. Obìnrin ni mí o, ìgbà míì wà tí mo bá wò wọ́n wò wọ́n wò wọ́n, abẹ́ mi á tutù. Láàrin obìnrin sóbìnrin, ẹ̀yin náà lè ní kí n fìlà tán. Mo máa ń change pátá tẹ̀mí gbangba mi. Libido mi ló high. A máa tutù ní. Ìgbà míì wà mo máa ń lo cotton wool fi ṣọ́ọ̀kì ẹ̀. Ṣé pé tí n bá yọ cotton wool yẹn jáde báyìí, a máa ro tókítókítókí. Falina flavour ni mo ní.
Báwo ló ṣe mọ password mi?
That's not the Sandra ni mo ń bí ẹ, má pariwo mọ́ mi, kí ló ń pariwo mọ́ mi?
No, báwo ló ṣe mọ password mi? Mo ní báwo ló ṣe mọ?
Má pariwo mọ́ mi, ọmọ máa halẹ̀ mọ́ mi.
Mo fẹ́ sọ fún ẹ.
Kí ló halẹ̀ mọ́ mi? Who is Sandra? Daddy Sandra.
Àbí ọ̀rẹ́ rẹ̀ tó sọ nìyẹn?
Òun ni bàbá.
Àwọn abínibí kì í wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adé á fún ìwọ̀dẹ̀ rẹ̀ èyí tí ṣalábàárìn ẹja, wọn ní kẹja rúbọ kẹbíjà ṣe tutù, kára má bàa ní ẹja. Ẹja kọ̀ ẹja kò rúbọ, ẹja kọ̀ ẹja kò ṣe tutù, àìṣe tutù àìṣẹbọ ẹja òun lè jẹ́ kí ara máa ní ẹja.
To long life, to love, and good moments forever. Cheers. Come to bed.
Ara mi ṣe ó ṣe gírì.
Dekunle, what happened to you? Why are you talking like this?
Ṣé òun wà òkè ṣá? Ògbà tó jí ó ń ṣe é bí kò máa lọ sílé bàbá.
Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Ewúro làgbà igi o, ewúro làgbà igi. Igi gbogbo, igi gbogbo ẹ bọ̀wọ̀ fẹ́wúro.
What? Dekunle, kí lélẹ̀?
No.
What happened to you?
Ó wọnú lọ ni.
This is not you. Kí ló wọnú lọ? Kí ló ṣẹlẹ̀?
Nínú kó tó tẹ̀lé.
Ha! Ha!
Ìfẹ́ ló so wá pọ̀ o. Àyànmọ́ kọ̀ wá pọ̀ o. Má kọjú mi sórùn wọlé. Ojú kan làdá mi ní. Torí ìfẹ́ ni mo ṣe tiraka. Máa kọjú mi sórùn wọlé. Love is beautiful, beautiful, beautiful. Ìfẹ́ gbé mi wọ̀, ìfẹ́ látòkè wá. Ìfẹ́ làmìdáyé o. Ìfẹ́ làkọjá òfin. Tọkọ bá níláárí, ọwọ́ àyà ló wà. Tọkọ bá ṣoríire, ẹ̀kan sára fáyà rẹ̀. Ẹ̀tọ́ pọ̀ ó, ó pọ̀. Life is full of ups and downs, but I promise not to fail you. Ìfẹ́ mi rọ̀jú o.